Ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo ibi tí ẹ ti ń wò wá, àṣírí ńlá kan rèé fún gbogbo ọmọ Yorùbá pátápátá. Ẹ máa rí i pé ó tó bí ijọ́ mélòó kan báyìí táwọn ọ̀rọ̀ kan ń jà ńlẹ̀ ràìnràìn lódì wípé wọ́n ń fèèyàn ṣẹbọ, wọ́n ń fèèyàn ṣẹbọ. Ìkan nínú àwọn àgbà Yorùbá kan ti wá jáde, àwọn tí wọ́n ní tó máa fẹ́ jọba, báyìí ni wọ́n ṣe máa ṣe, báyìí ni wọ́n ṣe máa ṣe. Bàbá yìí wá sọ àwọn àṣírí ìjìnlẹ̀ kan tó lágbára. Ṣe rí fọ́nrán tí mo mú wá yìí, fọ́nrán tí gbogbo wa gbọ́dọ̀ wò ni. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, a gbọ́dọ̀ wò, a gbọ́dọ̀ lóye ẹ̀. Gbogbo ibi tí wọ́n ti ń ba Yorùbá ló kọjẹ́, ní tí Yorùbá ò jẹ́, ká jẹ́ kí wọ́n mọ̀ wípé ẹ̀rín tí wọ́n ń sọ kò rí bẹ́ẹ̀ nípa Yorùbá. Ìyẹn ìkan. Ẹlẹ́ẹ̀kejì èyí tí mo gbé wá lórí fọ́nrán yìí, ọ̀rọ̀ kan náà ń jà rìnrìn níbi tí Dr. Abati tó ti sọ̀rọ̀. Ṣe ọmọ Dr. Abati tí máa ń ṣe iṣẹ́ lórí Arise TV, wọ́n ń tàkù ọ̀rọ̀ sọ. Ibẹ̀ lálàgbà yẹn ti rán wọn létí pé àwọn Ìgbò yìí talẹ̀, èèyàn kan báyìí ló sọ báyìí. Ọ̀rọ̀ yẹn ti wá di sùn atayanyan lórí íńtánẹ́ẹ̀tì, tọ́pọ̀lọpọ̀ ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ kò bá kùn gbé sí àwa ìran Yorùbá. Bákan náà ni wọ́n sọ ọ̀rọ̀ tó lágbára sí Dr. Reuben Abati náà. Now, ẹ̀yin èèyàn, ẹ̀kọ́ ti fojú mímu hàn. Ṣẹ́rí gbogbo àwọn ọmọ Yorùbá, àkókò ti tó tá a gbọ́dọ̀ jí lójú oorun ká mọ̀ tá à ń ṣe. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ta lé bàbá yín ń tàkúta, ogún tí wọ́n fi ilẹ̀ fún yín tẹ̀ kàn ń tà á, tẹ̀ ń tà fáwọn àtọ̀húnrìn wá. Bẹ́ẹ̀ bá gbàgbé nígbà kan, ọ̀rọ̀ pé wọ́n ń ta létalẹ̀ náà ti wáyé lẹ́kọ̀ọ́ ńgbà kan tá a sọ sẹ́yìn, tá a sọ sọ sọ, ìmíì tó ti jáde báyìí. Ṣẹ́rí lèyí, mo fẹ́ kí gbogbo wa kájọ wò ó. Àkókò ti tó tá a gbọ́dọ̀ jí lójú oorun wa, ká mọ̀ wípé ewu ń bẹ lóko alóńgẹ́, lóńgẹ́ gan fúnra ẹ̀ ewu ni. Now, ẹ má jẹ́ ń gbà á lákòókò. Dr. Lamike, mo gbóṣùbà káre fún yín fúnṣẹ́ takuntakun tẹ́ ẹ ṣe láti kó àwọn ọ̀rọ̀ tó information tó lágbára yìí jọ fún gbogbo àwọn ọmọ Yorùbá pé ká jọ wò. Lágbára Ọlọ́run, ìgbà tí ìrẹ̀lẹ̀ Yorùbá bá dé tán, àtẹ̀yìn àtàwa wọn ò ní fẹ́nikẹ́ni ṣàwátì. Ẹ̀yin èèyàn, ẹ máa share fídíò yìí, ẹ bá mi share, ẹ jẹ́ kó kan gbó pàápàá àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ó kàn wọ́n lára. Ifá àwọn tí wọ́n ń ṣe ọmọ Yorùbá tí wọ́n ti ń paste àwa Yorùbá bá a ṣe jẹ́, ẹ jẹ́ ó kàn wọ́n lára. Kí wàá ní mò ń sọ gangan? Fọ́nrán òun rè, fọ́nrán òun rè.
Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lórí àwọn agbóhùnsáfẹ́fẹ́ tí wọ́n ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́. Ẹni tí gbogbo wa mọ̀, gbajúgbajà ni gbogbo wa la mọ̀ Dr. Reuben Abati lórí Arise, right? Gbogbo wa la mọ̀ arábìnrin tí wọ́n ń pè ní Ojì Okpe, ọmọ ẹ̀yà Ìgbò. Gbogbo wa la mọ̀ báwọn méjèèjì ṣe fẹ́ràn ara wọn sí, tó jẹ́ pé tán bá fẹ́ bẹ̀rẹ̀ ètò, tóbìnrin yẹn bá fẹ́ wọlé, Dr. Reuben Abati ló máa ní àkókò ti tó o láti tẹ́tí sí. Ó ní bọ́n ṣe máa ń porúkọ ẹ̀ tó fọ́nì, tínú ẹ̀ náà dùn, tí wọ́n á kíra wọn, tí wọ́n á jọ sọ̀rọ̀, wọ́n á dẹ̀ jọ ṣètò. Ṣùgbọ́n lẹ́nu bí ijọ́ méjì mẹ́ta sẹ́yìn, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀. Dr. Reuben Abati, wọ́n wá pèdè kan, wọ́n wá ṣàlàyé nǹkan kan, wọ́n wá mú nǹkan kan wá sírántí àwọn èèyàn pé àwọn ẹ̀yà Ìgbò, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́nìkan sọ wípé àwọn ò kì í ta ilẹ̀ àwọn fún àjèjì. Ẹ máa gbọ́ o, wípé àwọn ò kì í ta ilẹ̀ àwọn fún àjèjì, wípé sọ pé àwọn ọ̀rọ̀ kan ò tọ́ sí wọn lẹ́nu láti máa sọ, àwọn ìjà kan ò dẹ̀ tọ́ sí wọn láti lọ máa jà nílùú onílùú, nílẹ̀ onílẹ̀. Sọ̀rọ̀ yẹn wá dariwo, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹ̀yà Ìgbò wọ́n bínú, wọ́n ń sọ̀rọ̀, wọ́n ń ṣe oríṣiríṣi. Bóyá yẹn náà ni, ẹ má jẹ́ kémi sọ pé bẹ́ẹ̀ lórí àbí bẹ́ẹ̀ kọ́. Ìgbà tárábìnrin yẹn máa padà wá sórí ètò, ó wá ń gbìyànjú àti gẹ̀ẹ́tì Dr. Reuben Abati pé kó tọrọ àforíjì lórí ohun tó sọ. Àmọ́ Dr. Abati ń jẹ́ ó yé pé àwọn ò lè tọrọ àforíjì torí ohun táwọn sọ kò kì í ṣe irọ́, kò dẹ̀ kì í ṣàwọn làwọn sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ nǹkan tí ọmọ Ìgbò yìí sọ. Tẹ bá ti ń gbọ́, ẹ relate ẹ̀ mọ́ ohun tí mo sọ pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ láwọn ìlú wa lọ́wọ́lọ́wọ́ nílẹ̀ Yorùbá. Ẹ gbọ́ ohun tọ́mọ Ìgbò yìí sọ.
Sell land to strangers. Let's even talk about it, because this is a fact and this is also a misconception. Igbos don't sell land, not just to strangers. Igbos don't sell land at all before now.
In Igbo land, land is God. We worship land. We call it Ani. Ani is God of justice. Land is beyond an item. We worship it. It has a deep religious meaning for us. When you are seeking for justice, it is Ani, the God of justice, that you will cry to and you will get justice. So because of this, it is almost a taboo for anybody to sell land in Igbo land before now. In fact, there is a very serious stigma that is attached to selling land in Igbo land. Any family that is used to selling land is seen as a useless family. When somebody wants to bury his loved one and then he sells land to be able to raise funds to bury his loved one, it is assumed that he is burying two people. There is this understanding among Igbos that when you sell land to raise money to do business, that money will eventually vanish. That money will become useless. Before now in Igbo land, or even till today in Igbo land, when you use your land as collateral to borrow money and you go and marry with that money, the person that borrowed you that money will not return your land to you. Because when you marry that your wife, she will give you children, and those children are as valuable as that land. There is a deep religious attachment to land in Igbo land. As a matter of fact, when you want to sell land, you will have to approach your own owner first to see who is going to buy from them. And when they now refuse, you look for somebody in your community to sell to. So when they say Igbos don't sell land, it is not like we don't sell land to Yoruba people or Hausa people or people from other regions. We don't even sell land at all. It is more recently that we started selling land. We worship land. Land is God of justice. Ani, the God of justice. When you read Chinua Achebe's Things Fall Apart, you will understand
Ẹ̀yin èèyàn, ṣé ẹ gbọ́ ohun tí arákùnrin yẹn sọ? Mò ń padà bọ̀, á tún tú fọ́nrán yẹn wò, á tún máa tú fọ́nrán yẹn wò lẹ́ẹ̀kan sí i. Ẹ try láti digest information tí arákùnrin yẹn fún wa. Ẹ relate ẹ̀ mọ́ ohun tí mò ń bá wa sọ lánàá. Ọ̀dọ̀ títí wa, inú ilé tá a ti tọ́ àwa dàgbà, tó jẹ́ pé ó ní í ṣe pẹ̀lú ìbí wa, ó ní í ṣe pẹ̀lú ẹ̀jẹ̀ wa, ó ní í ṣe pẹ̀lú DNA wa, òun làwa kọ̀ kalẹ̀ tí àwọn àjèjì ń kó sínú ẹ̀ yẹn, tí wọ́n ń wọ̀ síbẹ̀ tán ń ṣe ohun tó wù wọ́n, táwa lọ ń kọ́ mansion sẹ́yìn ìlú, ta là ń jọlá, ta là ń ṣe ayọ̀. Ẹ gbọ́, èèyàn kan ló ń sọ̀rọ̀ nípa ilẹ̀, ilẹ̀ lásán ló ń sọ yẹn o. Ó ní Ọlọ́run ní ilẹ̀ lọ́dọ̀ tàwọn, ó ní òrìṣà ni àwọn ń sìn ni, àwọn ń bọ ni. Ó ní ìdí nìyẹn. Ó ní kì í ṣe pé bóyá àwọn ò tiẹ̀ kì í talẹ̀ fún àlejò, àwọn ò tiẹ̀ kì í tún ń tà fúnra àwọn láàárín ara àwọn, nítorí pé ìgbàgbọ́ àwọn ni pé ilẹ̀ yẹn ní í ṣe pẹ̀lú àwọn. Fún ìdí èyí pé tí nǹkan bá ṣẹlẹ̀ tó bá rújú bí àríyànjiyàn àbíyànjẹ láàárín èèyàn méjì, àwọn nígbàgbọ́ pé ilẹ̀ yẹn ní agbára láti ṣe nǹkan, láti ṣe olùgbèjà lórí nǹkan yẹn. Ẹ̀yà Ìgbò lẹni tó ń sọ̀rọ̀ yìí o, kò kí ń ṣe Yorùbá o. Ká lọ́mọ Yorùbá kan ló jáde tó ṣàlàyé nǹkan kan tó fẹ́ jọmọ́ rúbẹ̀ nílẹ̀ Yorùbá látàná, oríṣiríṣi láti gbọ́ látàná. Bọ́n bá ti pè é lẹ́ni tó ń fìyàn sowó, wọ́n ti ní ó ń rí àwọn èèyàn mórí ilẹ̀ yẹn ló ṣe ń sọ pé ẹ kinní kan kinní kan, oríṣiríṣi láti gbọ́. But truth be told, ẹ já sòótọ́ fúnra wa, òdodo ọ̀rọ̀ pọ́nbélé òun lọ̀gbẹ́ni sọ. Dóò lọ́dọ̀ tiwọn, nínú ìran wọn, ní ọ̀dọ̀ ẹ̀yà tiwọn, bó ṣe rí ló ṣe sọ yẹn. Bọ̀ èmi ń sọ fún yín bó ṣe rí káàkiri àgbáyé nìyẹn, bó ṣe rí nìyẹn fáwọn tó nímọ̀, fáwọn tó mọ̀, bó ṣe rí nìyẹn. Àwọn kan tó put more emphasis àti value lé lórí ni. Àní bí Amẹ́ríkà ṣe ṣe tó ìta ń pè wọ́n lóyìnbó ẹ́, ta nígbàgbọ́ pé wọ́n ní gbogbo ohun tá aláwa nìyẹn. Bó ṣe wù ẹ́ kó lówó tó, kó ra ilé, ilẹ̀ yẹn ò kì í ṣe tiẹ̀. You will continue to pay tax on that land for the lifespan of that land, as long as tí ilẹ̀ yẹn bá ń exist o. Ẹ kọ́ nǹkan lé lórí o, ẹ kọ́ nǹkan lé lórí o, as long as tí o bá fẹ́ kí ilẹ̀ yẹn máa jẹ́ ti tiẹ̀ lọ, ó ní tax tó máa máa san lọ́dọọdún. Ọjọ́ tó o bá ti fail, tó bẹ̀rẹ̀ tó o san mọ́, náà ti bẹ̀rẹ̀ sí gbégbèsè bọ́n ṣe máa ta ilẹ̀ yẹn fún ẹlòmíì tó tún máa máa san tax lórí ẹ̀, tàbí wọ́n á gbà á lọ́wọ́ ẹ̀, á di tìjọba padà. Ẹ wá jẹ́ ká rọra wo ìtakùrọ̀sọ kékeré.
tó wáyé láàrin arábìnrin Ojì Okpe àti alàgbà Reuben Abati. Màá dẹ̀ sọ̀rọ̀ ráńpẹ́ lórí ẹ̀ kí n tó wá padà wá síbi ọ̀rọ̀ à ń talẹ̀ àtalẹ̀ yìí. Ẹ jẹ́ ká jọ gbọ́.
It is my duty to present the reactions of the Nigerian Absolutely not.
And not to come and challenge me.
I asked you if you would like to comment. I asked if you would like to comment.
Why Igbos don't sell land to strangers? Let's even talk about it, because this is a fact and this is also a misconception. Igbos don't sell land, not just to strangers. Igbos don't sell land at all before now. In Igbo land, land is God. We worship land. We call it Ani. Ani is God of justice. Land is beyond an item. We worship it. It has a deep religious meaning for us. When you are seeking for justice, it is Ani, the God of justice, that you will cry to and you will get justice. So because of this, it is almost a taboo for anybody to sell land in Igbo land before now. In fact, there is a very serious stigma that is attached to selling land in Igbo land. Any family that is used to selling land is seen as a useless family. When somebody wants to bury his loved one and then he sells land to be able to raise funds to bury his loved one, it is assumed that he is burying two people. There is this understanding among Igbos that when you sell land to raise money to do business, that money will eventually vanish. That money will become useless. Before now in Igbo land, or even till today in Igbo land, when you use your land as collateral to borrow money and you go and marry with that money, the person that borrowed you that money will not return your land to you. Because when you marry that your wife, she will give you children, and those children are as valuable as that land. There is a deep religious attachment to land in Igbo land. As a matter of fact, when you want to sell land, you will have to approach your own owner first to see who is going to buy from them. And when they now refuse, you look for somebody in your community to sell to. So when they say Igbos don't sell land, it is not like
Ẹni tí ò bá mọ ohun tí Ìgbò ń pè ní umuna, àwọn àgbààgbà, àwọn olórí ẹbí láàrin agboolé. Tó o lè sọ pé torí pé bàbá mi ló nílẹ̀ yìí, ìwé ẹ̀ wà lọ́wọ́ mi, gbogbo ohun tó wọ́n nílò wà lọ́wọ́ mi, mo fẹ́ lọ tà á. No, àwọn olórí ẹbí, àwọn àgbààgbà láàrin agboolé yẹn, tó bá tà á, wọ́n láṣẹ láti lé ẹni tó talẹ̀ yẹn fún pé kò lè ṣe nǹkan kan ńbẹ̀, kò lè wá ní ilẹ̀ Ìgbò. Bó ṣe rí nìyẹn, because that's the first step. Ẹ rántí pé ó sọ, ó ní àwọn ò kì í talẹ̀ rárá rárá àtọ̀ ni, òrìṣà ni ilẹ̀ lọ́dọ̀ tàwọn. Ó dẹ̀ jẹ́ òrìṣà kan táwọn nígbàgbọ́ pé ó wúlò fún ìdájọ́, ó dúró fún ìdájọ́, pé so àwọn ò kì í tà á. Ó ní tó o bá wá, tó o bá lọ filẹ̀ rẹ, tó o bá fi yá owó lọ́dọ̀ èèyàn tó jẹ́ Ìgbò bíi títí tiẹ̀, tó o fi ilẹ̀ rẹ tó o fi yáwó, ó ní tó o bá mú owó yẹn tó wá lọ fi fẹ́ ìyàwó, ó lẹ́ni tó o yá owó lọ́wọ́ ẹ̀ tó o filẹ̀ dúró yẹn, ó ní kò ní dá ilẹ̀ yẹn padà fún ẹ mọ́, torí pé owó yẹn o lọ fi fẹ́ ìyàwó. Ìgbàgbọ́ wọn dẹ̀ ni pé ìyàwó yẹn máa bímọ fún ẹ. Lọ́dọ̀ tiwọn, ilẹ̀ yẹn náà bí èèyàn ni, bí nǹkan abẹ̀mí, bí ọmọ ni, pé so owó tó gbà lọ́wọ́ mi, ó ti lọ fi fẹ́ ìyàwó náà, ìyàwó ti bímọ fún ẹ náà, so ó ti gain. Fún díẹ̀ yìí, mọ́ mówó tó yá yẹn lọ, àtọmọ àtìyàwó, ilẹ̀ ti di tèmi. According to nǹkan tẹ́ni ń sọ, èmi ò sí ẹ̀yà Ìgbò, mi ò débẹ̀ rí o, ọmọ Ìgbò lẹ́ni tó ń sọ̀rọ̀. Ó dẹ̀ sọ pé bí nǹkan ṣe rí lọ́dọ̀ àwọn, báwọn ṣe ń ṣe nìyẹn. Ó ń gbìyànjú àti ṣàlàyé ìdí tí àwọn èèyàn ṣe ń accuse àwọn pé àwọn ò kì í talẹ̀ fún èèyàn. Ó ní kì í ṣe pé àwọn ò kì í talẹ̀ fún èèyàn nìkan, àwọn ò tiẹ̀ kì í talẹ̀ fúnra àwọn láàárín ara àwọn látayébáyé, bí ò bá ṣe pé ayé ń dayé ọ̀làjú ní ìsìn tó ti wá ṣeé ṣe kó máa ṣẹlẹ̀. Ṣé wá rí i pé àwa tá à ń sọ yìí pé Ìgbò ò lè ta ilẹ̀ fún ẹ nílùú wọn, ṣe rí i pé àparọ́ mọ́ wọn? Ṣe rí i pé kì í ṣe pé à ń parọ́ mọ́ wọn? Àwa tá a wá ń sọ pé òkè, ẹ̀yin tẹ́ ẹ mọ value ilẹ̀, tẹ́ ẹ mọ bílẹ̀ ṣe rí lọ́dọ̀ tiyín, tẹ́ ẹ fi ṣeré, kí ló fún ẹ̀yin ní assurance tó mú yín tẹ́ ẹ gbórígbóyà tẹ́ máa wá sí ilẹ̀ onílẹ̀, tẹ́ ẹ nígbàgbọ́ pé ẹ lè ra gbogbo ilẹ̀ ẹbẹ̀ tán? So ibi tí ọmọ Yorùbá, ibi tá a ti ní láti kíyèsára nìyẹn pé ṣé torí pé àwọn ti mọ value tó wà lórí ọ̀rọ̀ ilẹ̀, ṣé torí pé àwọn ti mọ gbogbo nǹkan tó bá dé nínú pé irú nǹkan tí ilẹ̀ jẹ́, tóun ló jẹ́ kán máa wá sílùú onílùú tán ti wá rí i pé àwọn eléyìí dàbí pé kò yé wọn? Ó lè yé àwọn bàbá wọn láyé jọ́hún, ṣùgbọ́n àwọn eléyìí, greediness, ọ̀kánjúà, Ọ̀lẹ, olè, àìbìkítà ò jẹ́ kán mọ value ilẹ̀ mọ́. Ẹ jẹ́ ká rà á mọ́ wọn lọ́wọ́, ká tètè wá àṣírí tó wà pẹ̀lú ilẹ̀ yìí, ká lè máa ṣàmúlò ẹ̀, ká lè máa ṣàkóso ẹ̀. Tó ṣeé ṣe kó jẹ́ pé nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ẹ já tẹ̀síwájú. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ má bínú sí mi o. Mo ń wá play button mi ni.
We don't sell land to Yoruba people or Hausa people or people from other region. We don't even sell land at all. It is more recently that we started selling land. We worship land. Land is God of justice. Ani, the God of justice. When you read Chinua Achebe's Things Fall Apart, you will understand
I made my point. I provided the context in which I was speaking. If people have a selective hearing, that is their problem.
Well, One of the comments is that you cannot paint a whole tribe with one brush.
Not mine.
And they have debunked it, saying, Well, No,
Replay the tape again. Ah, replay the tape. I was specific about what I said. I provided context.
Now, fọ́nrán yẹn lèmi àti yín jọ wò yẹn. Fọ́nrán tèmi àti yín jọ wò tán tá a rí nísìnyí, Dr. Reuben Abati àti Orji Okpe, àwọn ni wọ́n ń takùrọ̀sọ. Fún ẹ̀yin tí ẹ bá wo body language Dr. Reuben Abati, ẹ rí i pé inú ti bí wọn, wọ́n ń bínú sọ̀rọ̀. Ìwọ tó bá dẹ̀ mọ̀ mí dáadáa, ó mọ̀ pé kì í ṣe pé bóyá mo jó lólùfẹ́ wọn àbí mò ń gbè lẹ́yìn wọn. So many times mo ti bash Dr. Reuben Abati lórí program mi, so many times, wípé bóyá torí pé àwọn náà ti bólóṣèlú ṣiṣẹ́ rí ló máa ń jẹ́ kán take a certain stand at certain time. But ṣe rí lórí eléyìí tó ṣẹlẹ̀ yìí, I don't blame him and I will support him. Gbogbo ẹni tó bá sọ pé torí mo ráwọn kan wọn oríṣiríṣi náà ti kọ, oríṣiríṣi náà ti sọ lọ, Yorùbá tribal bigot, Yorùbá are this, Yorùbá are that, Reuben Abati is this, Reuben Abati is that. Idiot ni gbogbo yín tẹ̀ nǹkan nǹkan tẹ̀ nǹkan yẹn. Mo rọ́mọ Yorùbá gan tó kọ́, mo dẹ̀ rọ́mọ Yorùbá tó sọ bẹ́ẹ̀. Wèrè ní gbogbo yín, òpònú èèyàn, àmùkùnmẹ́kọ̀ọ́, aláìníláárí, aláìníròrí ni yín. Ibi ilé mi àtẹ̀yìn wà ńgbà tọmọ Ìgbò kan jáde tó ní kán fún gbogbo yín ní poison jẹ, tó ní kán fún gbogbo yín ní poison mu. Mélòó nínú yín ló jáde tó wá jà tó sọ pé Igbos are tribal bigot? Mélòó nínú yín ló ń kọ átíkù tẹ́ ń kọ gbogbo ohun tẹ́ ẹ kọ nípa Reuben Abati tẹ́ ẹ kọ káàkiri nípa arábìnrin yẹn? Mélòó nínú yín ló tiẹ̀ wẹ̀yìn ọ̀rọ̀ yẹn wò tó wádìí ọ̀rọ̀ yẹn pé kí ló tiẹ̀ ń ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ yẹn mọ́? Ẹni tó ní kán pa gbogbo ìran yín run, pé káwọn wipe yín off kúrò lórí ilẹ̀ alààyè. Bọ́ ọmọọba ìjagun bí ẹrú, èmi ò ní lọ bẹ̀ yẹn, kémi náà má dàbí tiwọn. I don't care o. Anybody that wants to come for me, come for me. It don't matter to me. Èmi máa sọ̀rọ̀ tèmi, mo máa move on. Ṣùgbọ́n ìwọ̀nba ẹrù tó bá lè rù ni kó o dì lé orí ara ẹ̀, torí anything tó bá sọ àbí tó bá ṣe, wàá padà gbé nǹkan ẹ fúnra ẹni o. Òótọ́ ni mo lọ́ra sọ yẹn. Now, ara ariwo tí àwa ń pa àti ara ohun tá à ń sọ ní, personally, I'm tired. I've had enough of all this stuff about me saying something and somebody coming back at me and saying I'm a tribal bigot. I don't want it. I don't need it. And I'm not ready for it. How am I going to get out of it? Ẹ pín wa, ẹ jẹ́ kó ní kálukú máa lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ah, àìbá ní tán káfa ní tán yà náà. Àwọn tó ń hùwà rándanrandan, tó ń hùwà ségesège, tó ń ṣe rándanrandan kiri, tó jẹ́ pé àwọn gangan ló yẹ ká máa pè lórúkọ yẹn. But they will be the first to come out and start pointing accusing fingers and accusing us always. Gbogbo ẹ̀ṣẹ̀, gbogbo ohun tó jẹ́ pé tá a bá wádìí ẹ̀, àwọn ni wọ́n ń ṣe gbogbo ẹ̀. They are the first to cry foul every time. Bó ṣe ni láàánú pé ọmọ Yorùbá náà oúnjẹ kújẹ lábàá láàrin àwọn tó máa pọ̀, tó máa máa bá wọn amplify, tó máa máa need their right. Bó mi ò fẹ́ bá yín jàjà yẹn, mi ò dẹ̀ fẹ́ máa bá yín sọ̀rọ̀ yẹn. I don't want to be involved. Torí ẹ̀ lèmi ṣe ń kanra tí mo ṣe ń tẹra mọ́ pé àní ẹ jẹ́ kán pín, so that torí ṣẹ́rí èmi ò blame wọn o, ẹ̀bi wọn kọ́, ẹ̀bi àwọn tó dà wá pọ̀ ní tipátipá ni. Tọ́mọ̀ yìí pé àìṣẹ̀yà kan, àìṣèdè kan, àdẹ̀ ní àṣà kan náà, tán dẹ̀ dà wá pọ̀.
Àwọn náà fa wàhálà tó wà ńlẹ̀. Nígbà tá a ti wá mọ̀ bẹ́ẹ̀ yẹn, tèmi àti yín ti mọ̀, tí gbogbo wa ti mọ̀. So why can't we all come together instead ẹ máa bash Dr. Reuben Abati pé ẹ má dájà lẹ̀ láàrin Igbo àti Yorùbá, ẹ má dájà lẹ̀ láàrin Yorùbá àti Haúsá, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́? Why don't you ẹ ṣe darapọ̀ mọ́ wa, ká kúkú jọ pariwo pé ó kí ẹ pín wa, ẹ jẹ́ ká lọ dá dúró? Tó ní kálukú bá ti dá dúró, kò sí nǹkan kan tó kàn mí pẹ̀lú ẹ̀yà Ìgbò tí màá fi lọ máa bú wọn. Bó bá ṣe wu ẹ̀yà Ìgbò, kán lọ máa ṣe ọ̀dọ̀ wọn. Bó bá wu ẹ̀yà Ìgbò, kán fi gold kán fi ṣe gbogbo títì wọn, ẹ kán máa fi gold kán máa fi ṣe mọ́tò, kán mú gold kán máa fi pọn ọtí, ẹ kán mú gold kán máa fi ṣe oúnjẹ tí wọ́n ń jẹ. It will not be my headache, it will not be my problem anymore. Màá dẹ̀ pàdé ọmọ ẹ̀yà Ìgbò, màá nífẹ̀ẹ́, màá fẹ́ràn ẹ̀, èmi àti ẹ̀ ó jọ mọ rẹ́rìn, á jọ fẹ́ràn ara wa, torí kò ní sí nǹkan kan tá a jọ ń jà sí, kò ní sí nǹkan kan tó jọ pa wá pọ̀ tá a jọ ń dù. Mi ì ní sọ̀rọ̀ kó wá máa wò mí pé bóyá torí pé òun ti jẹ́ Ìgbò, mo ti jẹ́ Yorùbá ni. Màá treat ẹ̀ bí mo ṣe ń treat àwọn India tí mo pàdé, màá treat ẹ̀ bí mo ṣe ń treat Chinese tí mo pàdé, màá treat ẹ̀ bí mo ṣe ń treat ọmọ South Africa tí mo pàdé, màá treat ẹ̀ bí mo ṣe ń treat ọmọ Ghana tí n bá pàdé. Ṣé mọ̀ gẹ́gẹ́ bí èmi ṣe máa ń sọ, ọwọ́ tó bá ti nà wá sí mi lèmi máa nà sí ẹ padà, ìhà tó bá kọ sí mi ni màá kọ sí ẹ. So gbogbo all this talk about the Yorubas are the problem of Nigeria, all these things, ó máa lodò lọ mú mi, ó máa parí, ó máa dópin. Ọmọ Ìgbò á mọ nǹkan tó jẹ́ problem àwọn ńgbà tó bá kọ àwọn ara wa, àwọn ara wọn. Àwa ọmọ Yorùbá náà ta nígbàgbọ́ pé torí pé kì í ṣe àwa ara wa nìkan ni, ńgbà tó bá kọ àwa ara wa, á mọ nǹkan tó jẹ́ problem wa. A ní gbé ẹ̀bi tó jẹ́ titi wa, a ní lọ máa di ìlú Ìgbò, a ní lọ máa di ìlú Haúsá mọ́. Gbogbo nǹkan láti try pátápátá, kò séyìí tó work. Ẹyọ nǹkan tá a ti try náà ni pé ẹ jẹ́ kórílẹ̀-èdè wa dá dúró, ká wá wò bóyá ó máa work tàbí kò ní work. That is the only one we've never tried. Òun nìkan la ti try. So gbogbo ẹni tó ń sọ pé ẹ já lọ try regional, ẹ já lọ try igbá kan, ẹ já try àwo, gbogbo ẹ̀ láti try rí. Yes, àwọn kan nú ẹ̀ work, but the end result là ń sọ fún yín pé kò dáa, because nígbẹ̀yìn gbẹ́yìn a ṣe ó pé àwa, kò pé àwọn tó kù. Bọ̀ǹgbà tó yá, wọ́n lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí, wọ́n tún da gbogbo ẹ̀ pọ̀. Gbogbo ń tá a fowó wa ṣe, gbogbo ń tá a ní, òun náà ti sọ di tìjọba àpapọ̀, náà ti gbà mọ́ wa lọ́wọ́. Èyí tí wọ́n lè rí gbà, wọ́n bà gbogbo ẹ̀ jẹ́, wọ́n sọ dolúkúrúmuṣu mọ́ wa lọ́wọ́. Òun la ṣe ń sọ fún yín pé if you say we should go that route again, ìjọ kan máa tún jẹ́jọ́ kan, wọ́n á tún dárú ọgbọ́n yẹn, wọ́n á tún padà wá, wọ́n á tún ṣe the same thing tán ń ṣe. Ẹ̀yin àgbààgbà náà lẹ́dẹ̀ sọ fún wa, ẹni ẹ̀ẹ̀kan la tan ni dó máa ń tan ni dó mọ. Tó bá ti ń di ẹ̀ẹ̀mejì, nǹkan míì ti wọ̀ ọ́. Ó kú pé ká pè wọ́ náà, ká mọ bí ọ pé ṣé kò sí nǹkan míì ń di ọ̀rọ̀ ẹ̀. Iná èsìsì ò yẹ kó máa jó ọmọ wọn lẹ́ẹ̀mejì. Ó ti jó lẹ́ẹ̀mejì, ṣé a tún fẹ́ jẹ́ kẹ́ lẹ́ẹ̀kẹta tún jó ni? Ẹ́ wọ́n ní fool me once, shame on you, but fool me twice, shame on me. Ṣé nǹkan tá a fẹ́ kọ́rọ̀ wá dà nìyẹn? Why must we always go on and be fighting all this unnecessary war láàrin ara wa when it's as simple as pé ẹ jẹ́ kí gbogbo wa jọ fohùn sọ nǹkan kan náà pé ẹ wò níbi tá a dé yìí, alùbàtà ìdarin ó tó gẹ́, ẹ pín, ẹ jẹ́ kó ní kálukú máa lọ, so that ọmọ Ìgbò ò ní rí mi lójú títì kó mọ wò mí bíi pé mo wà lára àwọn tó ń fìyà jẹ àwọn. Meanwhile, mi ò bá wọn nípìn nínú ohun tó ń ṣe, mi ò bá wọn ṣèjọba. Why tí mo máa bear consequences ẹ̀ṣẹ̀ tí àwọn míì jẹ́ ṣẹ̀ táwọn fi ń ṣọlá, tí ò kàn mí lọ́wọ́, tí ò kàn mí lẹ́sẹ̀? Èmi náà ò ní rọ́mọ Ìgbò kí n máa wò ó pé ẹ̀yin lẹ ń da nǹkan rú, ẹ̀yin sì lẹ kọ́kọ́ máa ń pariwo, tẹ́ ẹ máa ń kígbe. We will all live an easy life. We will not be at each other's throats every day, every time, because tán bá ti pín, ọmọ Ìgbò easily ló máa discover, tó máa understand pé ara problem àwọn Okorocha wà ń bẹ̀. Ó máa mọ̀ pé ara problem àwọn Iwuanyanwu wà ń bẹ̀. Ó máa rẹ̀ mọ́ pé ara problem àwọn Uwazuruike, whatever their name, wọ́n wà ń bẹ̀. Ó máa mọ̀ pé ara problem tó ń fìyà jẹun ẹ́, Okonjo Iweala wà ń bẹ̀. Kò ní gbé fault Okonjo Iweala, Iwuanyanwu, Uwazuruike, kí lorúkọ wọn, Okorocha, Akpabio, kò ní wá gbé wá kó wá mọ gbé lémi ọmọ Yorùbá lórí, àti Wike náà, kó máa wá ní Yorùbá ní problem. Ó máa tètè yé ní kíákíá ní wàràǹṣeṣà pé his problem is not me, his problem is his own brothers and sisters, not me. Ó máa tètè yé èmi náà pé problem mi Ìbíkúnlé Amósùn ni, problem mi Arẹ́gbẹ́ṣọlá ni, problem mi Tinubu ni, problem mi Adeleke ni, problem mi Sàràkí ni, problem mi gbogbo governor tó wà nílẹ̀ Yorùbá, pé àwọn lára problem mi, kò ń ṣe ọmọ Ìgbò ni wàhálà mi. Ó máa easy. It's going to be as easy as that. So èmi ò mọ, mi ò rí rocket science tó wà ń bẹ̀ tó ṣòro fún anybody láti assimilate àbí láti understand. Ẹ tá wá ń lọ back and forth, tó wá jẹ́ pé ojoojúmọ́ ìjà, wàhálà, wàhálà. Ẹ gbogbo eléyìí tá à ń pariwo ọ̀rọ̀ ilẹ̀ yìí gan, ṣé nígbà tílẹ̀ Yorùbá bá dá dúró, ẹ ṣọmọ Ìgbò kan wà wá síbẹ̀ yóò wá mọ bá mi jà lórí ilẹ̀ bàbá mi ni? Mi ní sọ fún ni pé bóun tiẹ̀ ṣe jẹ́ ẹ. Yes, they can come, they can live there, they can transact their business, we can live happily together, peacefully, but it will be based on our laws. Lórí òfin ilẹ̀ tiwa ni wọ́n máa wọlé sínú ìlú wa, ni wọ́n máa gbé lábẹ́ òfin wa. Níwọ̀nba àgbà tó jẹ́ pé ọmọ onílùú gan ṣẹ̀ sófin, ó jìyà ẹ̀ṣẹ̀, bó o ní àjèjì ọmọ àtọ̀húnrìn wọ́n ṣe wá wá tí ó náwó mọ ṣẹ̀ sófin, òun máa máa get away. Tá a bá ti wá fẹ́ punish òun, òun wàá máa pariwo pé àwọn tribal bigots ní o, torí pé àkínṣẹ̀yà kan náà fẹ́ fìyà jẹ mí. Kò le tó yẹn. Èbí the next thing tá a máa sọ fún pé ok, mọ́ worry, mọ́ jẹ́ ń fìyà jẹ ọ́, ó yá, kẹ́rù ẹ̀ jáde nínú ìlú wa, mọ́ jà kẹ́fín ẹ̀ níbí báyìí mọ́. It's going to be as easy as that. But for as long as tí gbogbo wa ò bá jọ understand, we are always going to have this issue. It's as easy as that. See how easy it is for things to go wrong. Èèyàn méjì tó ṣe pé the previous day nígbà tán wá sórí the same show, yẹ̀yẹ́ náà jọ ṣe, ẹ̀rín náà jọ ṣe kúrò ńbẹ̀. Ẹ wo the next day, ẹ wo nǹkan tán gbé pàdé ara wọn. Ẹni tán ti jọ ń respect ara wọn, tán jọ ní mutual respect fúnra wọn, wọ́n dẹni tí wọ́n fẹ́ máa gbé náà wojú ara wọn, because you can tell from the body language. And some of the people that are coming into these things, they are coming from an angle pé ẹ obìnrin ni ó jí ó pè, kò yẹ kí Reuben Abati ṣe bẹ́ẹ̀ yẹn. Reuben Abati has to defend himself, toró ní belief nínú nǹkan tóun sọ, pé òun right pẹ̀lú nǹkan tóun sọ. Ẹni yẹn náà dẹ̀ dé, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ fún mi pé kò sí sentiment àti emotion nínú bóbìnrin yẹn ṣe gbé ọ̀rọ̀ yẹn wá. It's not professional. But I know a lot of people that will come and say anything now. Wọ́n á ní ẹ torí pé ó ti jẹ́ Yorùbá lòun náà ṣe ń sọ bẹ́ẹ̀, ó support ọmọ. No. Most of you know pé mo ti bash bàbá yẹn so many times. I've bashed him so many times. So you know I'm not trying to support him. But truth be told, how long are we going to do this? How long is this going to continue? When we already know there is a solution. The solution is not far-fetched and it's as simple as ẹ jẹ́ kán pe ìjókòó. Mò ń gbọ́ tán náà, àwọn Fúlàní náà ti ń pariwo sí pé kán tiẹ̀ mọ́ sọ nǹkan kan mọ́, pé kán pin kán jẹ́ kí ní kálukú máa lọ. So I don't know why some people are hell bent on pé we need to keep it together, nítorí pé àwọn ń jẹ wọ́n mú ń bẹ̀. You see, bí ìgbà tí wọ́n ń ṣe experiment pẹ̀lú life millions of people ni. They are just experimenting with the lives of people. Just like bí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lókè ọ̀yà ń sìn, tó di pé àwọn kan ti ya wọ̀lú, wọ́n ń jiyàn gbé, wọ́n ń gba odidi state, wọ́n ń declare ara wọn ní government of the state. Ṣe rántí pé bíi 4-5 years back, no, bíi 3-4 years ago, à ń ṣó àwọn fọ́nrán kan fún yín bí àwọn Boko Haram bọ́n ṣe gba àwọn Àwọn local government kan tó jẹ́ pé wọ́n sọra wọn di local government council, àwọn náà ń gba owó toll gate, náà ń gbowó lérò, náà ń gba gbogbo ẹ̀. Àwọn tán náà wọ́n ń ṣèjọba ń bẹ̀ gan, wọn bí wọn dá wọn lè sọ̀rọ̀. Àwọn wo ló ń jẹ̀yà ẹ̀ṣẹ̀ yẹn? Àwọn wo ló ń bear consequences yẹn? Kò ń ṣe àwọn tán pera wọn ní chairman àti councillor o, kò kì í ṣe governor state yẹn o. The poor masses tí wọ́n wà ní state yẹn, àwọn náà ń bear brunt yẹn, náà ń jìyà ẹ̀ṣẹ̀ àìmọ̀dí. Irú ẹ̀ náà ni wọ́n ń fi yín lọ́kàn balẹ̀ lórí irọ́ lé pé ẹ má worry, a sì máa ṣe nǹkan kan sí. Àwọn tán náà tún ṣẹ̀ṣẹ̀ jáde nísìnyí, tán náà ń pè wọ́n ní ṣé Lukarawa or whatever they call them, although some people are coming out and saying wọ́n ṣẹ̀ṣẹ̀ wà, wọ́n ti wà tipẹ́, bọ́ àgbórúkọ wọn ìsìn ilẹ̀ tún gbórúkọ wọn jáde. Ta ni nínú wa tó tì mọ ọṣẹ́ tí àwọn yẹn máa ṣe? Ta ló tì mọ ibi tí ọwọ́ ọjà wọn máa gùn dé? Are we going to wait until we all go to bed one day to wake up the next day and they are telling us pé wọ́n ti seize ìlú báyìí báyìí nílẹ̀ Yorùbá, wọ́n ti seize ìlú báyìí báyìí, wọ́n ti declare ara wọn bẹ̀? Ẹ kí lorúkọ wèrè tó wá sí ibi tó lóye ti lọ lé Sẹ́ríkí Sálíù kúò? Sẹ́wọ̀n pé immediately tán lé Sẹ́ríkí Sálíù kúò ní wèrè kan ni wọ́n dé síbẹ̀, tán nìyẹn ti gba abẹ̀ pé kò sẹ́ni tó lè lọ sínú ìlú yẹn mọ́. Ẹni tó bá bá mi rántí orúkọ wèrè yẹn, ẹ jọ̀ọ́ ẹ bá mi kọ. Tó jẹ́ pé gbà tó yá tán náà ti mú títí dòní dọ̀là ń sìn, àmọ́ ibi tán ló wà, àmọ́ ibi tán gbé sí. Ṣe mọ̀ pé lẹ́yìn tí wọ́n ti lé Sálíù kúrò níbi tó ń wà, ó ní wèrè yẹn náà tún lọ lálẹ́ wù níbòmíì tí ó jìnnà síbẹ̀ yẹn. Ẹ̀hẹ́n, Wákìlù. Ṣé à ń pé bá ṣe lé Sẹ́ríkí Sálíù kúrò tán, ó ní wèrè yẹn náà tún lọ lálẹ́ wù níbòmíì tí ó jìnnà síbi tán ti lé Sálíù kúrò, tó declare ara ẹ̀, tó ń ṣe nǹkan tó wù ú mbẹ̀ yẹn. Ṣé rántí pé àárín ìgbà yẹn náà ń ya wọ àwọn ìlú kan lóru, tán lọ ń jí àwọn èèyàn gbé, tán lọ ń pa àwọn èèyàn mọ́nú ilé, tán lọ ń ká àwọn èèyàn mọ́? Ìgbà tọ́rọ̀ débẹ̀ yẹn, tó dìbẹ̀ yẹn, kò mà sí nǹkan kan tíjọba rí ṣe sí, kò mà síjọba tó dáhùn. Gbogbo alamọ àwọn tán dìde tán padà lọ yanjú ọ̀rọ̀ yẹn bẹ̀ yẹn. Gbogbo alamọ bó ṣe lọ. Bọ̀ ṣèbí gbà yẹn, ṣèbí ìjọba ń sọ pé àwọn ò rányàn kankan ń ṣe, àwọn tí ń take care, àwọn á yanjú ẹ̀. Ṣé wọ́n yanjú ẹ̀? Ara ariwo táwa ń pa nìyẹn. For how long náà máa máa tàn yín pé ìjọba ń ṣe kinní kan àbí ìjọba ò ṣe kinní kan, tẹ́ máa máa dákẹ́, tẹ́ máa máa wò wọ́n títí tí wàhálà máa fi wọlé, táwa tún di pé everybody máa máa sá kiri, ẹ́ àrùwá tún wá gbalẹ̀ kan, gbogbo èèyàn wá máa sá kíjokíjo káàkiri? Ìyẹn làwa ń sọ fún yín pé ẹ má dúró dé. Lóòótọ́, èmi ò ní wá bẹ́ẹ̀ nìkan kan pé ẹ lọ kó kinní kan jáde, ẹ lọ ṣe kinní kan. No, ìwọ tó bá mọ nǹkan tó tọ́, tó mọ nǹkan tó yẹ, go and do it. Ẹni burú mọ̀ òun wẹ́ni tó máa sọ fún ni. Kò dẹ̀ sẹ́ni tí ò mọ ibi tí obìnrin ń gbà bímọ nínú gbogbo wa ká tó máa sọ pé kó kọ̀dí síná. Ẹ everybody ń wẹ́ni tán fẹ́ fi rúgbó, everybody ń wẹ́ni tán fẹ́ fi rúgbó. No, gbogbo alájọ ní kinní, gbogbo alójọ kàn. So má dúró de èmi pé èmi ló ń dúró de kí ìwọ náà bẹ̀rẹ̀ látọ̀dọ̀ tiẹ̀, torí èmi ti bẹ̀rẹ̀ nǹkan kan látọ̀dọ̀ tèmi báyìí, mo ti ń ṣe é. Mi ì sọ pé nu wọn bá nǹkan tí mo fẹ́ ṣe lélẹ̀. Tó bá tún débi tí ó yẹ kí n tún gbé ìgbésẹ̀ kí n ṣe nǹkan míì tí ó tún kọjá eléyìí, màá ṣe. Tí time yẹn bá tó, màá mọ̀. But èmi ò tí ì rí sáà yẹn, mi ò dẹ̀ tí ì rí time yẹn. Lọ́dọ̀ tiẹ̀, oníkangun nkangun, ó kángun sẹ́nìkan jẹ́ nìkan lọ. Àkó arápá wọn lòun ló kángun sọ́run jù. So ó lè wàá nù ilẹ̀ Yorùbá ń bẹ̀ yẹn sìn, kó máa gbé bẹ̀, kó máa rí bí gbogbo nǹkan ṣe ń lọ, kó wá sọ pé èmi tí mi sí bẹ́ẹ̀ ló ń retí pé kí n wá ṣe nǹkan kan fún ẹ. Yes, I will do something, but ìwọ gangan gan fúnra ẹ, kí ni ìwọ ń ṣe? Ara ọ̀rọ̀ mi lẹ́ẹ̀kan nìyẹn tí mo fi ní ọ̀rọ̀ pé à ń fún ẹnìkan lówó ńlé àbá ń ṣe nǹkan kan fún èèyàn kan nítorí Yorùbá Nation. That shouldn't even be our discussion right now, because otherwise tájá tẹran máa tún dé ń sin, ariwo máa tún bẹ̀rẹ̀, àwọn ariwo tí ò ní ní meaning, tí ò ní mú result kankan jáde wá. Wọ́n máa tún jáde from every angle ń sìn, tẹ́ tún máa máa gbáriwo, tó dẹ̀ jẹ́ pé nígbẹ̀yìn gbẹ̀yìn, ọ̀bàyéjẹ́, ọ̀dàlẹ̀ ẹ́ ni ó pọ̀ láàrin wọn.
Àwọn tó fẹ́ wá máa fọgbọ́n gbọ́ information tí wọ́n á lọ máa gbé fólóṣèlú, wọ́n á tún máa wá gba owó yín, wọ́n á wá máa lọ rẹ́rìn-ín lẹ́yìn pé ẹ̀rá àwọn dìndìnrìn, ẹ̀rá àwọn dìndìnrìn, à ń gbowó wọn, a sì ti mọ nǹkan tán fẹ́ ṣe. Irú ẹ̀ ò tún gbọ́dọ̀ gbọmọ lọ́wọ́ wa mọ́, irú ẹ̀ ò tún gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́. Mi ò ṣọ̀dájú o, mi ò sọ pé ẹni tó bá fẹ́ ràn yàn lọ́wọ́ kó má ràn yàn lọ́wọ́ o, bọ̀ mọ ẹni tó fẹ́ ràn lọ́wọ́, dẹ̀ mọ̀dí tó ṣe fẹ́ ràn án lọ́wọ́. So láṣálẹ́ yìí, bó ṣe kan bó ṣe méjì, gbogbo ọ̀nà tó wù kó jẹ́, ẹ ti rí nǹkan kan mú nínú ètò tá a ṣe láṣálẹ́ yìí. Mo dẹ̀ fẹ́ jẹ́ kẹ́ ẹ mú èyí tó yẹ kẹ́ ẹ relate mẹ́lẹ̀ tá a ṣe lánàá, kó fi lè mú ọpọlọ dání, kó fi lè kẹ́ ẹ fi tún lè rí ọgbọ́n yẹn mú wọnú ara wọn, kẹ́ ẹ rí nǹkan gidi mú jáde ńbẹ̀. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mú wọnú ara wọn kó lè nítumọ̀. Ṣẹ́rí pa sọ̀rọ̀ àwọn nǹkan gbà tá a bẹ̀rẹ̀ ètò, a ní ètò tí wọ́n ṣe ń tán mú wá àti gbogbo ohun tí ó sọ, kò sí nǹkan kan tó mọ́pọlọ dání ńbẹ̀. Ètò òpònú, ọ̀rọ̀ òpònú ni gbogbo ohun tó jáde ńbẹ̀, ọ̀rọ̀ tí ò nítumọ̀, tí ò ní láárí ni, nítorí pé kò so èso rere. Kì í ṣèmi ni mo sọ bẹ́ẹ̀. Go and research it. Kí ni wọ́n ń pè ní communication? Kí ni information? Kí ni communication? Kí ni àwọn èròjà, àwọn nǹkan kan tí wọ́n sọ pé information àti communication gbọ́dọ̀ ní kó tó lè jẹ́ pé a sọ pé ó kójú owó, ó kójú òṣùwọ̀n, ó sì péye, ó dẹ̀ meet criteria ohun tá à ń pè ní information àti communication? Because gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ tán fà wá tá a mọ̀ nípa gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n lẹ́ni tí ó ń báyàn sọ̀rọ̀, ó gbọ́dọ̀ báyàn sọ̀rọ̀ lọ́nà tí ó gbà yéèyàn. Ohun tó ń báyàn sọ, ó gbọ́dọ̀ wà lẹ́kùnrẹ́rẹ́. Nígbẹ̀yìngbẹ́yín, paríparí, wọ́n lẹ́ni tá a bá sọ̀rọ̀ àbí tá a fi ohùn àbí nǹkan yẹn ránṣẹ́ sí, ó gbọ́dọ̀ ní àgbọ́yé ohun tá à ń sọ fún àti ohun tá a fi ń ránṣẹ́ sí. Wọ́n ní tí ò bá ti sí yẹn àbí tí kankan nú ẹ̀ bá ti pàdánù, wọ́n ní kò mọ́pọlọ dání, kò nítumọ̀. Láyé jọ́hun, kẹ́rọ ìbánisọ̀rọ̀ tó wà, àwọn bàbá wa máa pàrokò ránṣẹ́ síra wọn. Àrokò yẹn máa pé, tó jẹ́ pé ẹni tán pàrokò ránṣẹ́ sí, tó bá ti rí, tó bá ti tu, ó máa nítumọ̀, ó máa understand the message yẹn. Ẹni tán fi rán gan lè mọ̀ mọ̀ ìtumọ̀ ẹ̀, ó lè má understand ẹ̀, but tó bá dọ́dọ̀ ẹni tán fi ránṣẹ́ sí, nítorí pé àgbọ́yé ti jọ wà pé this code, this communication code, èmi àti ẹ understand ẹ̀, nǹkan báyìí represent nǹkan báyìí, nǹkan báyìí represent nǹkan báyìí, tá a bá pa nǹkan báyìí àti nǹkan báyìí àti nǹkan báyìí pọ̀, tó bá ti rí tá a fi nǹkan báyìí báyìí dì í, ohun tó túmọ̀ sí rèé. Which means òun la ṣe máa ń sọ fún wa pé gbà mí ẹlòmíì wà láyé john gan, àrokò tán gbélé lọ́wọ́, iṣẹ́ tán ran iṣẹ́ kú ni pé ibi tó ń lọ yẹn o, tó bá ti dọ́dọ̀ yín o, ó ti ṣẹ̀ o, adájọ́ kú fún ni o, àmọ́ nítorí pé a mọ̀ dáadáa, a fẹ́ kó já tọ̀dọ̀ wa ní ikú rẹ̀ ó ti wá, ẹ bá wa mú ìdájọ́ tán ti ṣe fún yẹn, ẹ bá wa mú wá sí ìmúṣẹ. Ọwọ́ ààrẹ ló máa fi mú ìdájọ́ ikú tán dá fún, ló máa fi mú lọ bí tán ní kó mú lọ. Kò dẹ̀ ní mọ̀ yìí pé ẹjọ́ ikú ni wọ́n dá fóun. Tó bá wá fún wọn bẹ̀ làwọn èèyàn wà gbà, ok, ohun tán ní kán ṣe fún ẹni tó mú kinní wá ni. Nǹkan tó ń pè ní communication nìyẹn, understanding wà ń bẹ̀. Ẹni tó fi ránṣẹ́, ó ṣe, ó pé, ó kójú owó, ó kójú òṣùwọ̀n, ó dẹ̀ kún lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tó fi ránṣẹ́ sí, ó yé, ó gbọ́, ó gbọ́ àgbọ́yé, ó dẹ̀ nítumọ̀ sí. Òun ló fi jẹ́ complete information. Òun ni communication yẹn fi complete. But ohun tá a bá ti ṣe, tá a bá sọ àbí tá a fi ránṣẹ́ sí èèyàn, tí ẹni yẹn ò lè assimilate ẹ̀, tí ò understand, tó di pé ó fa àríyànjiyàn, ó fa wuyewuye, ó fa ariwo, ó fa pé a nílò kẹ́ fún wa ní ẹ̀kúnrẹ́rẹ́ sí i, ẹ wá sọ fún wa ń pe eléyìí, ẹ wá ṣàlàyé eléyìí fún wa, a jẹ́ pé kò mọ́pọlọ dání, kò nítumọ̀. Kò dẹ̀ yẹ ká máa ṣerú ètò bẹ́ẹ̀, kò yẹ ká máa ṣerú nǹkan bẹ́ẹ̀. Ọmọ Yorùbá, ẹ tẹ́tí dáadáa, ẹ tẹ́tí inú yín bẹ̀lẹ̀ jẹ́, ẹ farabalẹ̀, ẹ gbọ́ ohun tí bàbá ẹ̀ fẹ́ sọ láàrin yìí. Ṣe rí i pé wọ́n sọ̀rọ̀ dáàrin kan, wọ́n sọ̀rọ̀ nípa jíjẹ ọba, wíwọ ìpẹ̀bí.
Ọ̀rọ̀ tó ti ń jà ń lẹ́ràn ìrìn lọ́jọ́ tó ti pẹ́ tí ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ, tán dẹ̀ máa fi ń tàbùkù àwa Yorùbá pé ṣèbí wọ́n sọ pé tán bá fẹ́ jọba, ṣèbí wọ́n máa ń jẹ ẹran èèyàn, pé ṣèbí ọkàn ọba eléyìí tó gbéṣẹ̀ òun ni wọ́n ó fún ọba tuntun tó fẹ́ jẹ, òun ló máa jẹ. Now, èmi ò débẹ̀ rí, mi ò mọ ohun tó ń ṣẹlẹ̀ ńbẹ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ohun tá a fi hàn èmi ni pé ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀, pé ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀. Inú mi wá dùn nígbà tí bàbá wa yìí tí wọ́n wá ń yànnàná ọ̀rọ̀ ìtàn wa sọ ọ́. Nínú àkọlé mi, ẹ rí i pé mò ń béèrè pé ohun àmúṣagbára àwọn ọba ilẹ̀ Yorùbá. Hey, ṣé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí tá à ń fà gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ yìí, ṣé kò ní di ohun tí ó mú pé ká máa tú gbogbo àṣírí ìkọ̀kọ̀ tó jẹ́ agbára tí àwọn ọba fi ń ṣe àṣẹ? Mo ń bọ̀ wá ṣàlàyé ìdí tí mo fi sọ bẹ́ẹ̀. Ìwọ tó bá jójúlówó ọmọ Yorùbá tó fẹ́ràn ilẹ̀ Yorùbá, gbogbo ọmọ Yorùbá tẹ bá mọ̀ níbikíbi tán bá wà, tẹ mọ̀ pọ́n fẹ́ràn ilẹ̀ Yorùbá, ẹ bá mi share program yìí kó dé ọ̀dọ̀ wọn. Ẹ já tẹ̀síwájú, mo ń bọ̀.
Now, lórí ọ̀rọ̀ wọn ń jẹ ọkàn, wọn ò jẹ ọkàn. Àní mo sọ fún pé òdàlú níṣèlú, kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ láyé. Ẹ jẹ́ ká bèèrè ara wa, ọba tó ti kú láti ọba tó ti ok, ẹwọ Aláàfin Ọ̀yọ́, ẹwọ ọdún tó ti wàjà, ọba kan ṣẹ̀ṣẹ̀ fẹ́ jẹ ní ọ̀la, ṣé ọkàn ọba yẹn ò tí ì yọ̀dín? Nǹkan tó yẹ wọn yẹn ni pé àwọn bàbá wa wọ́n ní ẹran tó fi replace ọkàn ọba. Ah, oh God, kí tó yọ̀ dẹ̀ máa mú gbogbo nǹkan tó fẹ́ bàjẹ́. Ẹran kan bẹ́ẹ̀ tá a pè ní ẹran ẹ̀kìnrìn. Ẹran ẹ̀kìnrìn yìí òun ló máa represent ọba tó lọ lánàá. Ọkọ̀ ẹran ẹ̀kìnrìn yìí àtàwọn nǹkan kan ni wọ́n papọ̀ tí yóò represent ọkàn ọba àná. Ìyẹn ní àṣà.
Ṣé ti rí ìdí tí mo ṣe ní a ní láti bẹ̀rẹ̀ sí fi sùúrù sí gbogbo nkọ̀kọ̀, gbogbo nǹkan àṣírí, gbogbo nǹkan agbára, kó má di ohun táwa fúnra wa wá bọ́ síta wá máa sọ lé àwọn wèrè tí wọ́n ń wá ọ̀nà tí wọ́n á gbà mú wa. Àti ìsọ àṣírí, àti ìsọ agbára, àwọn nǹkan àmúṣagbára àwọn ọba, àwọn bàbá wa tán wà lórí àpèrè, àti ìsọ fáwọn wèrè wọ̀nwọ̀nyí, wọ́n ti ń rí àwọn bàbá yẹn fín. Ẹ dẹ̀ rí i pé àwọn tí wọ́n ń rí fín yẹn, àwọn tán nígbàgbọ́ pé wọ́n ṣe gbogbo nǹkan yẹn bó ṣe yẹ kán ṣe ni, tán nígbàgbọ́ pé eléyìí náà gbẹ́sìn lórí, ó ṣeé ṣe kẹ́nìyẹn má sínú ẹ̀sìn tiwọn. Wọ́n ti wá rẹ́nìyẹn pé kò lè ní nǹkan kan, kò lè lágbára, kò sí nǹkan kan tó lè ṣe fún wa, ẹja tẹ̀ lójúmọ́lẹ̀ ṣàkàṣàkà. Otherwise, bí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, wèrè kan ọba wa máa sọ̀rọ̀, wèrè kan wàá mú òkúta, yóò wá lóun lẹ ọba lókúta. Ọba ó máa sọ̀rọ̀, wèrè kan lóun jẹ́ ìmáàmù, yóò máa sọ pé òun lòun ní ìlú, kọba gbẹnu dákẹ́. Ó yẹ ọmọ tó ń sunkún, ó yẹ ìyá ẹ̀ tó ń rẹ̀ dákẹ́ o. Now, wọn tí ì mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí là ń ní àwọn issue tá a níyẹn, but now wọ́n ti ń provoke wa débi wípé a ti ń jáde, even though ẹ̀sùn tí wọ́n fẹ́ máa fi kan àwọn bàbá wa, ẹ̀ṣẹ̀ táwọn bàbá wa ò ṣẹ̀ ni wọ́n ń rà sí wọn lọ́rùn, tó fi wá di pé wọ́n ti ń wà force láti wá jáde pé ṣé ohun tí wọ́n ń sọ yẹn ló jẹ́ kẹ́ rò pé bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí, ó yá ẹ lọ wádìí ẹ̀ ohun tó ń ṣe léyìí. Now, ẹ jẹ́ kí mi àti yín, ẹ jẹ́ ká bira wa léèrè, kí ló dé tó jẹ́ pé tí ọba kan bá gbéṣẹ̀, tán bá ń sọ̀rọ̀ fọ́ba míì kó tó gorí àpèrè, wọ́n gbọ́dọ̀ fún ní ọkàn lélẹ̀ tọ́pọ̀lọpọ̀ lọ ti gbé sítórì yẹn lọ tipẹ́tipẹ́? Àti rẹ́ lòmíì gan nínú àwọn tán gbé ẹ̀sìn lórí, tán jẹ ọba, tán ti jáde, tán sọ pé ìgbà tí mo wà ń pẹ̀bí, wọ́n fún mi kinní kan jẹ, ọkàn èèyàn ni. Yorùbá mi ò yé yín, ẹ ọkàn ọba àná tó gbéṣẹ̀ ni òun náà fi sínú kinní kan tán fún mi tí mo jẹ, òun ni mo fi ń ṣàṣẹ.
Meanwhile, àṣírí yẹn ni bàbá wa yìí ni wọ́n ń sọ yìí pé ẹran ẹ̀kìrìn, ẹran ẹ̀kìrì. Mi ò mẹ́ran tó ń jẹ́ bẹ́ẹ̀ ò bọ̀, tẹ́ bá lọ wádìí, ó lẹ́ran tí Yorùbá ń pè bẹ́ẹ̀. Tá a bá máa wá wádìí, á nídìí tó fi jẹ́ pé ẹran yẹn ni àwọn bàbá wa láyé ìgbà yẹn náà yàn láàyò wípé bẹ́ẹ̀ bá ti fẹ́ ṣe nǹkan báyìí, eléyìí ni kẹ́ ẹ máa lò. Ó máa nídìí, ó dẹ̀ jẹ́ torí gẹ́gẹ́ bó ń tán sọ pé òun ni wọ́n fi ṣe ìpìlẹ̀ àṣẹ tó wà lẹ́nu ọba. Eléyìí tí ò bá jẹ́ ńgbà tó wà ń pẹ̀bí gan, wọ́n ní lẹ́yìn tó bá jáde ní pẹ̀bí, wọ́n sì máa padà lọ ṣe fún un later. Now, ẹ mọ ọ̀rọ̀ àwọn èèyàn tó jẹ́ pé tán bá fẹ́ mú alágbára, wọ́n máa lọ ń wá ìdí agbára alágbára ni. Wọ́n máa lọ ń wò pé ah ah, ohun tó ń lò yìí tápá wa ò fi ká. Ó ṣáà máa níbi tó ti ṣe, ó sì máa ní nǹkan tán fi ṣe fún un. Lélẹ̀ tó ṣàpẹẹrẹ pé tán bá mọ ibi tó ti ṣe àbí tán bá mọ nǹkan tán fi ṣe fún un, wọ́n á lè mọ bí wọ́n ṣe wádìí nǹkan tí wọ́n fi ṣe ẹ̀rọ, bí wọ́n ṣe ba agbára yẹn jẹ́. Ibi tèmi ti ń bọ̀ lórí ọ̀rọ̀ yìí nìyẹn ni mo ṣe ń bẹ àwọn bàbá wa pé àkọ́kọ́ ná, ìbínú tẹ̀ ń bínú lórí ẹni tó sọ̀rọ̀, mo mọ̀ pọ́rọ̀ yẹn ka yín lára ni mo fẹ́ bẹ̀ wá. Ẹ jọ̀ọ́, ẹ má bínú tó bẹ́ẹ̀, ẹ ṣe sùúrù. Bóyá àgbékalẹ̀ yẹn bóyá kò dáa, bóyá àgbékalẹ̀ yẹn tẹ́nìyẹn ṣe bóyá kò dáa, ẹ má ti jẹ́ ká wá bínú débi pé á tún wá di wàhálà míì, àwọn èèyàn wá nímọ̀ pé ohun tó ń rùn lẹ̀ tí ò tán náà ló fà á. Ìdàkejì ọ̀rọ̀ mi ni pé ìbínú òun náà ló fa pé ara ohun tí ò yẹ ká sọ síta, ohun tẹ́ ẹ ti fi pamọ́ sábẹ́ ewé tipẹ́tipẹ́ tágbà yín fi ń jẹ̀kọ tọmọdé wa ò mọ̀, òun lẹ ti ń gbé wá síta tẹ́ ti ń sọ yìí. Ṣé àwọn wèrè tí wọ́n bẹ̀sùbẹ̀gbà tó ṣe pé ọ̀pọ̀lọpọ̀ wọn ti lọ ń báyàwó ọba lò pọ̀, ẹ́ wọ́n ń wọlé tọ̀ olórí ọba, wọ́n ń báyàwó ọba lò pọ̀, wọ́n ń dọ̀wẹ́kẹ̀, wọ́n ń dásà tó wù wọ́n pé ṣe wọ́n máa ń sọ pé kinní kan ṣe ẹni tó bá ṣe kinní kan síyàwó ọba, nǹkan ò ṣe ṣe àwọn. Ṣé bá a ṣe ń bá lọ yìí, ṣé kò ní di pé àwọn bàbá wa ó di adé sórí, wọn máa lọ lórí títì, àwọn wèrè yóò lọ máa gbá wọn létí, wọn mọ ní kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀, àwọn ti mọ ẹ̀rọ ẹ̀, àwọn ti lọ ṣe ẹ̀rọ ẹ̀, àwọn ti mọ agbára ẹ̀. Ohun tó ń kọ mí lóminú nì tó ń bà mí lẹ́rù. Irúsìn eléyìí tí bàbá wa ti sọ yìí, irọ́ lọ̀pọ̀lọpọ̀ wọn ń pa, wọ́n ṣoògùn ju kí ló dálẹ̀ lọ. Àwọn náà ṣoògùn jù, gbogbo ẹnu ni mo fi sọ, mi ò regret ẹ̀mí dẹ̀ ní kò jẹ láéláé. Wọ́n ṣoògùn ju kí ló dálẹ̀ lọ. Bẹ́ẹ̀ ṣe ti sọ tán ti gbọ́ yìí, wọ́n lọ mọ wádìí ẹran yẹn ni pé ẹran wo náà ń pè bẹ́ẹ̀, iṣẹ́ kí ló ń ṣe, kí ló dé tí wọ́n fi yàn án láàyò tó jò náà ń lò tán fi ń ṣe nǹkan tán ń ṣe yẹn, kí ni róòlù tó ń play, agbára kí ló fún ẹni tí wọ́n lò ó fún, bó o la ṣe máa neutralize ẹ̀ tágbára yẹn ò ní ṣiṣẹ́. Bàbá, ọmọdé ni mí, mi ò tọ́rọ̀ sọ wájú yín, mo wá bẹ̀ yín ni, ẹ dákun, ẹ má jẹ́ kínú bí yín débẹ̀, ẹ dákun. Ohun tó ń pè láwo náà leléyìí tán fi ní wúwo lẹnu awo ń wo. Amáwo márò ní yín bàbá, ẹ má jẹ́ orí bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ ro ti àwọn tí wọ́n sì dúró sórí òótọ́ tán wà lórí àpèrè, àtàwọn tó ń bọ̀ lẹ́yìn tí ó gorí àpèrè tó fẹ́ dúró sórí òótọ́, gbogbo ohun àmúṣagbára wọn, ẹ má jà sọ́dọ̀ ohun tí àwọn wèrè wọ̀nwọ̀n yóò sọ di nǹkan yẹ̀yẹ́. Ẹ dákun. Bá a bá ní pé ká ro tohun tó ń ṣe, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ọmọọba ìjagun bíi ẹrú bàbá, mi ò tó orú ọ̀rọ̀ yìí sọ wájú yín, ẹ forí jì mí, ẹ dákun. Bá a bá ní ká wo tipẹ̀là, ijó bàjẹ́, bá a sì wo tipẹ̀là, ijó ò ní ṣe é jó bàbá.
Ṣe ọba àná tí ọba eléyìí fẹ́ jẹ tí wọ́n máa fi pè ní ọba olóró, ọba lèmi, elétùtù ọba lèmi, afọbajẹ lèmi nílé ìṣòro. Tó ń tí mo lè sọ ni àwọn aláǹpẹ mo sọ pé gbà míì ṣe rí ahọ́n èdè ọwọ́ tá a fi ta màrìwò wa làwọn ọ̀tá ń sọ di ọ̀ràn sí wa lọ́rùn lénìí.
Lọ́sọ̀dọ̀ ọ̀rọ̀ sọ wa lóhùn lè ní ọjọ́ kan aṣọ orò ọba, àwa wá ọkàn ẹ̀kìnrin tá a fi bọ́ ifọ̀ bá tì, àwa ń wa abẹ́sẹ̀ gbogbo wọn wà, wọ́n ti jọ́kan ọba o, wọ́n ti jọ́kan ọba o, wọ́n ti jọ́kan ọba o, wọ́n ti jọ́kan ọba o. Ẹ̀dá ọkàn ọba lọ́jọ́ ní àbí tẹ̀kìnrin, ẹ̀jẹ̀ á máa là ó. Ọba tó ti tó rẹ̀ tó wọn kótó so èdè wa, oh God, torí pé ọkàn tá a fẹ́ fi ṣòro ọba, ọkàn ọba ni. Ọkàn ẹran tá a fẹ́ fi ṣòro ọba, ọkàn tọba nìyẹn, tá a pín fún ọba nìyẹn. Ọkàn la pín fún àwọn ọba lára ẹran. Ọkàn nítọ́ba òun ní ohun tó fẹ́ fi máa pàṣẹ ìlú. Nílùú mi tọba wá ìkìyìn títí tọ́ ọba rí ńgbà náà, wọ́n máa lo àgùntàn, wọ́n máa lo àgùntàn, ṣùgbọ́n létà létà wọ́n padà fi ẹ̀kìnrin yẹn ṣòro fún ọba yẹn létà tó bá kúrò ní pèbí tán. Ìyẹn fi hàn pé ìyẹn ló sọ di ọ̀ràn. Wọn ò rí lẹ́ẹ̀bẹ̀, wọn ò bá wa wọlé òrò, wọn ò mọ bá gbé ṣòro. Ọba tó jẹ gan tó bá bí léèrè gbàgbọ́ ọba ni pé ọkàn èèyàn lòún jẹ, kò dẹ̀ jọkàn èèyàn, ọkàn ọba ló jẹ. Ẹran ẹ̀kìnrìn lọ́ba lẹ́ran ọba, ọkàn ẹran ẹ̀kìnrìn àti àwọn nǹkan kan tá a papọ̀ ní ọkàn ọba tí wọ́n ní ó jẹ. Gbogbo orú eléyìí náà sì tábà sọ́sìn náà bá ń là báyìí, àwọn ọba tó wà ní ìtẹ̀ náà máa fẹ́ gba ìtàn tó pa ẹ̀ gbọ́.
Ẹ̀yin aráalé, kó lè yé wa dáadáa, kí ọ̀rọ̀ yìí kó lè yé wa dáadáa, ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín. Ẹ ti máa gbọ́ ọ̀rọ̀ ẹlẹ́nu àwọn àgbàlagbà, wọ́n á ní àyà níní jà ju oògùn, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Nígbà míì wọ́n máa ń kí àwọn míì nú àwọn bàbá wa, wọ́n á ní ọlọ́sọmọ́dì gbàbọn lọ́wọ́ ọmọ ojo. Ẹni tó ṣoògùn ayẹta, ẹni tó ṣoògùn òkígbẹ́, tó bá lójo tí wọ́n ń bọ̀, tó ń mú ọ̀bẹ dání, tó ń mú abẹ dání, àbí tó ń gbébọn bọ̀ lọ́ọ̀kan tó sá lọ, kò lè mọ̀ bóyá oògùn tó ń ṣe sóun lára, bóyá ó ṣiṣẹ́, bóyá kò ṣiṣẹ́, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Àmọ́ ẹni tó láyà, táyà rẹ̀ kì bọ́bọ́, tó dúró, tí ò ṣe òkígbẹ́, tí ò ṣe oògùn ayẹta, ṣùgbọ́n tó dúró, tó rí tí wọ́n ń mú nǹkan bọ̀, bóyá ń gbébọn bọ̀ àbí wọ́n ń mú àdá bọ̀, ẹni tó wá mú àdá dání yẹn, tó mú abẹ dání, tó gbébọn dání yẹn gan, ẹ̀rù wá ń bà á pé kí lárákùnrin jẹ yóò tó dúró tí ò sá nínú ojo, nínú ìbẹ̀rù tóun ń ṣe, tán wá súnmọ́, tán gbàbọn náà lọ́wọ́ ẹ̀, tán wá dojú rúbọn bẹ́ẹ̀ kọ́. Ṣe rí i pé àyà níní ni wọ́n fi ṣiṣẹ́ yẹn, kì í ṣe oògùn, wọn sí gbẹ́rẹ́, wọn sí nǹkan kan, àyà níní. Mo ń sọ eléyìí nítorí pé go back to nǹkan tí bàbá sọ, tí bàbá yìí sọ. Wọ́n ní ọkàn, wípé ọkàn ní tọba, ọkàn ẹran èkìrìn yẹn, nígbà tán bá pa tán, òun ní tọba, wípé wọ́n yìí sọ fáwọn ọba yẹn gan pé ọkàn ẹran èkìrìn ni, wípé so most of them máa ń nígbàgbọ́ pé ọkàn èèyàn làwọn jẹ wọ́n dẹ. So ọkàn yẹn, because of the fact gan pé wọ́n sọ fún wọn pé à yóò jẹ́ kó nígboyà o, àbí yóò jẹ́ kí ẹ̀rù òní máa bà ẹ́ o, òun ló máa máyà ẹlòmíì nu wọn gan kí tí wọ́n á fi máa dúró, tí wọ́n ó ṣeé ṣe kó jẹ́ pé kò tẹ̀ sí nǹkan kan behind it. It's just to develop the spirit of bravery in them. Ìdí tí mo fi wá ń bẹ bàbá wa pé kán jọ̀ọ́, kán má jẹ́ kínú máa bí wọn débi pé wọ́n á máa jáde, wọ́n á máa wá sọ gbogbo àwọn kinní. Ṣẹ́rí pé àwọn náà sọ ń sìn wọ́n lọ àfọbàjẹ́ làwọn, which means he is an authority on what he's talking about. Wọn kì í ṣe stranger àbẹ́nìkan tí ò mọ ohun tó ń sọ tó kàn ń sọ̀rọ̀. He's talking on authority pé amáwo márò ni mí, mo mọ nǹkan tó wà lábẹ́ kinní tá a sọ fún yín bọ́. Kò yẹ kó rí bẹ́ẹ̀, nítorí pé kí ni, àwọn èèyàn burú, àwọn èèyàn le, irọ́ lọ̀pọ̀lọpọ̀ wọn ń pa pé ìwé ẹ̀sìn kan làwọn ń kà, kinní kan làwọn ń sà, wọ́n sóògùn ju kí ló dálẹ̀ lọ. Mo tún tún sọ. Bọ́n ṣe ti gbọ́ orúkọ ẹran yẹn tán ti gbọ́ báyìí, wọ́n á ti lọ máa ṣe research nípa ẹ̀, wọ́n á ti lọ máa wò ó pé kí ni wọ́n fi ń ṣe, bó náà ṣe ń ṣe, iṣẹ́ kí ló ń ṣe, ó dáa tán bá fi ṣe nǹkan téèyàn bá fẹ́ bàjẹ́, kí là á ṣe tá a fi bàjẹ́. Wọ́n á ti lọ máa wádìí ẹ̀ because ara ohun tí wọ́n ń wá nìyẹn. Sọ̀rọ̀ mi ti yé wa. Àyà níní jàjọ oògùn.
Bọ́n bá wá ń kí àwọn kan, wá ní olóṣọmọdìgbàbọn lọ́wọ́ ọmọ òjò. Ó nídìí tó fi rí bẹ́ẹ̀. Oh my God, ó mà ṣe o, ó ṣe.
Torí pé nígbà tó ń jẹ, wọ́n ń bi léèbé, kí ló ń jẹ yìí? Ìyá máa jẹ Yorùbá o lórí èdè wa yìí. Wọ́n máa bí ọba léèbé, kí ló jẹ? Á gé lẹ́ẹ̀kínní, mẹ́ta ló máa gé, ó gbọ́dọ̀ gé jẹ mẹ́ta lọ. Akọ́ gé wá àmàjẹ wọn ní kí ló ń jẹ yìí? Á lóun jẹ ọba. Àtúgé lórí kejì wa ní kí ló ń jẹ yìí? Á lóun jẹ ọba. Tó bá dókítà ju okùn sẹ́ni, kí ló jẹ? Á lóun jẹ ọba. Wọn ní àjẹgbó, àjẹtọ́, àjẹfọwọ́páwú, àjẹfẹ́yẹ kìjọbi, kó pàṣẹ kó pàṣẹ, kó pàṣẹ kó pàṣẹ. Wá bẹ̀ sí ní wúre fún ẹ̀yin èèyàn mi. Tí ọkàn ọba tó ti wá kú, ẹ̀yin ọba aládé tẹ́ wà lórí ìtẹ́ ẹja mi, ṣé ẹran tó fi ṣàtìjẹ fún yẹn ṣe tẹ́ ẹ jẹ yẹn, ṣé ẹran tó gbẹ ni àbẹ́ ẹran tó tù? Ẹ̀yin ọba tẹ́ wà lórí ìtẹ́ jáde ẹja mi, ẹran tẹ́ ẹ ń jẹ tó fi bèbè jẹ, kí lẹ̀ ń jẹ yìí? Ẹran gbígbẹ ni àbẹ́ ẹran tútù? Tó bá wá jẹ ẹran tútù, ṣé ọba tí ẹ̀ṣẹ̀ kú láàárọ̀ ni tí ọkàn ẹ̀ fi wá tutù lọ́sàn tẹ́yìn fi wá ń jẹ? Àbí tó bá jẹ́ pé ọkàn ọba ni lóòótọ́, ọkàn èèyàn ni, tó bá pọ́ di oṣù 6 lọ́ fi yan láti jọjọ sẹ́ni mi ò tí túmọ̀ tó ń du ọba, ṣọ́ọ̀tì ní jíyẹn gbé, ṣọ́ọ̀ ní jí gbé? Tẹ́gbọ́n ọkàn ọba lóòótọ́ ló ń yan pamọ́, ṣọ́ọ̀ ní jí gbé? Ṣé tó wà lọ́wọ́ ẹ̀ ò ní máa ṣakọ́gán pé láìsí mi ẹ̀ lè jọba? Kí ló ń ṣe èèyàn tẹ́ fi àbọ̀ ẹ̀kọ́ tẹ́ fi ba ìyàrá ilẹ̀ Yorùbá jẹ́? Kò sí nǹkan tó jọ ohun ìjẹ ọkàn èèyàn o. Ọkàn ẹ̀kìnrin ní òru ọba tó bá sì ti sèé lẹ̀, ó ti di ọkàn ọba àná, ó ti di ọba àná. Ọba tó bá fẹ́ jẹ lẹ́nìí, ọba ló ń jẹ. Bá a ṣe ń jẹ àràbà náà nìyẹn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí ló dé? Ṣé gbogbo àràbà tó dẹ̀ jẹ́ ṣe wọ́n jòkó èèyàn ni? Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, kò rí bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá, a kì í jẹ èèyàn. Àbọ̀rúbọ̀yè. Ibi tí mò ń lọ gan, ibẹ̀ lẹ jáde sí yẹn. Gbogbo ìtàn ìlú kọ̀ọ̀kan ló ní ìmùlẹ̀ àdéhùn lára wọn pẹ̀lú ẹbọra tó nílùú yẹn. Ìyẹn ò ṣeéṣe ṣe rárá rárá.
Ẹ̀yin aráalé, ara bíi awíládé yìí, ṣé ìgbà tí mò ń yànnàná ọ̀rọ̀ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, tí mò ń yànnàná ọ̀rọ̀ fún wa, ṣé mi ò sọ fún wa? Mo ní ìdálùú níṣèlú, oníkálukú ló mọbi tó tojú bọ̀ lọ, òun ló mọrú ẹbọra tó bá pàdé nugbó, òun ló mọrú àdéhùn tó ṣe pẹ̀lú ohun tó ṣàdéhùn pẹ̀lú. Kò wá lóhunkóhun ṣe pẹ̀lú bóyá babaláwo àbó oníṣẹ̀ṣe. Irú ẹlòmíì tó ṣerú àdéhùn bẹ́ẹ̀, ó lè jẹ́ Kìrìsìtẹ́nì, ó lè jẹ́ wòlíì, bẹ́ẹ̀ ni. Irú ẹlòmíì tó ṣerú àdéhùn bẹ́ẹ̀, ó lè jẹ́ mùsùlùmí, ó lè jẹ́ àáfàá, ó lè jẹ́ ìmáàmù gan. It could be anybody. Bó bá wá dá májẹ̀mú burúkú, májẹ̀mú rándanràndan tó fẹ́ dá tán, tán wá gbé ohun tí wọ́n gbélé lọ́wọ́, tó bá gbé wọnú ìlú, bó bá fi ń ṣe àṣemáṣe, tó fi ń wá owó tán wálé ayé wọn wá kó jọ, tó fi ń wá ọrọ̀ ayé tán wálé ayé wọn wá kó jọ, báwo la ṣe máa wá turn around tá a máa wá ní ẹ àwọn oníṣẹ̀ṣe yẹn ni, àwọn babaláwo ni, ẹ bọ́n ṣe ń ṣe ńlẹ̀ Yorùbá nìyẹn? Báwo la ṣe máa turn around tá a máa sọ bẹ́ẹ̀, tá a dẹ̀ máa ní kán dákẹ́, kán má sọ̀rọ̀? Up till now, I challenge everybody, I challenge ọlọ́pàá, I challenge ìjọba, I challenge àwọn ìmáàmù káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, àtàwọn àfáà, àtàwọn pásítọ̀, àti kánù, àti gbogbo anybody. A ní gbogbo yín ẹ pẹnupẹ jáde, ẹnì kan lọ mú àwọn tó sọ̀rọ̀ tán láwọn ọmọ ibi tán ti ń ṣẹ́ òrìṣà tó ń pààyàn yẹn, ẹnì kan mú wọn jáde, ẹ́ kán jẹ́ kán wádìí àwọn wo ló wà ń díẹ̀. Tó bá já àwọn babaláwo náà ni, bó bá jó níṣègùn ni, bó bá jó níṣẹ̀ṣe ni, bó bá jẹ́ wòlíì ni, tó bá jáfa ni, ẹ jẹ́ kán fojú wọn hàn, ẹ jẹ́ kí gbogbo ayé rí. Àárí kankan nu yín kó sọ̀rọ̀, àárí kankan nu yín kó jáde, ṣùgbọ́n ẹ sì fẹ́ máa push narrative pé ilẹ̀ Yorùbá ò dáa, àṣà Yorùbá ò dáa. Àwa dẹ̀ ń sọ fún yín pé ilẹ̀ Yorùbá kọ́, àṣà Yorùbá kọ́, ìṣẹ̀ṣe Yorùbá kọ́, babaláwo kọ́, ìdálù níṣèlú. Ohun tí wọ́n ń ṣe nínú ilé oníkálukú ni kóníkálukú jáde kó wá máa sọ pé ohun tó ń ṣe nínú ilé àwọn ni. Ìlú tèmi ti wá, mi ò gbọ́ nù tàn rí, mi ò rí i rí pé wọ́n ń fèèyàn bọ òrìṣà kankan. Mi ò gbọ́ rí, mi ò sì rí i rí. Ó ṣeé ṣe bóyá ìlú tiẹ̀ bóyá ń ṣe bẹ́ẹ̀, àmọ́ wọ́n ń ṣe bẹ́ẹ̀ nílùú tèmi. Mi ò gbọ́ rí, mi ò rí i rí, kò ṣẹlẹ̀ rí. Tí wọ́n bá wá ń ṣe bẹ́ẹ̀ níbi tí wọ́n ti wá, Ìlú yín lẹ ti ń ṣe bẹ́ẹ̀ yẹn. Ìyẹn ò ń ṣe pé àwa ọmọ Yorùbá, kì í ṣe pé gbogbo Yorùbá. Ìlú yín lẹ ti ń ṣe bẹ́ẹ̀ yẹn. Ìṣẹ̀ṣe titi inú ìlú titi yín nìyẹn, kì í ṣe ìṣẹ̀ṣe ti gbogbo Yorùbá. Ìṣẹ̀ṣe titi inú ilé titi yín nìyẹn, kì í ṣe ìṣẹ̀ṣe ti gbogbo Yorùbá, torí àmọ́ ibi tí bàbá rẹ tojú bọ̀ tó ti gbó òòṣà randanrandan wá. Àmọ́ ibi táwọn aráalé yín tojú bọ̀ tó ti gbó òòṣà burúkú tí ń gbẹ̀jẹ̀ èèyàn, tí ń gbẹran èèyàn wá. Ìdí nìyẹn tẹ́ ẹ̀ fi lè gbé kọ́ gbogbo ọmọ Yorùbá lọ́rùn. Ìdí nìyẹn tí ò fi ní ṣeé ṣe. Àfi tẹ́ ẹ bá lè jáde tẹ́lẹ̀ nítọ̀ òòṣà tí gbogbo Yorùbá mọ̀ lélẹ́yìí, Ṣàngó rèé, Ògún rèé, Ọya rèé, Ọbàtálá rèé, èèyàn náà fi ń bọ́. Àyàfi tẹ́ ẹ bá lè wá fi hàn wá. Ṣùgbọ́n òòṣà kan tí ò lórúkọ, òòṣà kan tá a mọ̀ rí, òòṣà kan tá a rí rí, ìwọ lè mọ̀, ó lè wà láàrin agboolé yín. Ara àdí tá a dẹ̀ ṣe ń sọ náà nìyẹn pé gbogbo àwọn tó wà nípò agbára tó yẹ kán dá sí ló yẹ kán dá sí, kán jẹ́ kán máa fojú irú àwọn tó nírú òòṣà bẹ́ẹ̀ àbí irú àwọn tó ń lo irú nǹkan bẹ́ẹ̀ láwùjọ wa, kán fojú wọn hàn, kán fojú aṣebi hàn, kán jẹ́ kófin ṣe nǹkan tó yẹ kó ṣe, ká lè kásẹ̀ gbogbo wọn kúrò ńlẹ̀. Kò fàjà náà. Ibi tí ó ti fàjà ni pé kẹ mọ́ wá ṣe bẹ́ẹ̀, kẹ wá máa push narrative pé àwọn kan ló ń ṣe. Ibi tí ó ti fàjà nìyẹn. Bó bá jẹ́ òótọ́ ni gbogbo wa gbé lọ́wọ́, lóòótọ́ òótọ́ là ń sọ, àparọ́ láti fi ba nǹkan kan jẹ́, láti máa fi gbé ẹ̀sìn kan lẹ́yìn. Ó yẹ kí gbogbo wa bọ́ síta kájọ bẹnu àtẹ́lù, kádẹjọ́ mọ́ pariwo pé a fẹ́ kíjọba fojú àwọn èèyàn wọ̀nyí, a fẹ́ kán fojú wọn hàn. Bó bá ṣeé ṣe gan káwọn èèyàn bọ́ síta kan mọ wọ́de pé ìjọba àníṣe àti ẹ̀fẹ́ jẹ́ kẹ́ ẹ tú àṣírí gbogbo nǹkan burúkú tán náà ń ṣe nílẹ̀ Yorùbá yìí, ẹ tú gbogbo ẹ̀ síta, ẹ jẹ́ kí gbogbo èèyàn rí. Ká kúrò nídìí àhesọ. Ẹ má gbàgbé, nígbà kan mo sọ fún wa, mo ní ìlú kan wà ní Benue State. Ẹ wọ́n ní wọ́n máa ń fi, wọ́n láwọn bàbá wọn máa ń fi ìyá wọn ṣe àlejò fọ́rẹ̀ẹ́ wọn. For a very long time ní ìtàn yẹn ti ń lọ, tán ti ń sọ kiri. Ìkan nínú àwọn ọmọ wọn tó ti rìnrìn àjò, tó ti lajú, tó ti wà lókè òkun, tó wà ń lo òyìnbó, òun ló ń báyàn takùrọ̀sọ ńjọ́ kan náà, wá sọ fún pé à so ìlú yẹn ló ti wá, wọ́n láwọn bàbá yín máa ń fa àwọn mọ̀mọ́ yín ṣe àlejò fọ́rẹ̀ẹ́. Ló bá ní à òun ò rí rí o, tóun fi dàgbà, tóun fi gbọ́njú, tóun fi tó báyìí, òun ò ríjọ́ tí ọ̀rẹ́ bàbá àwọn ọkùnrin kankan wá bàbá òun wá, tí bàbá òun wá ní kí ìyá òun lọ sùn tí talkless pé ẹnìyẹn máa bá yá màmá òun ní nǹkan. Ó ní nǹkan tó prompt òun nìyẹn. Ó wá padà lọlé, ó wá lọ ṣe interview, ó pe gbogbo àwọn àgbààgbà, ó pe everybody. Wọ́n wá ń ṣàlàyé, wọ́n ní kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, kò ṣẹlẹ̀ rí, pé ó ṣeé ṣe a lè rí nínú àwọn tí ò fẹ́ràn ìlú yẹn tán fẹ́ bá ìlú yẹn jẹ́, ó lè dá àwọn náà create story yẹn tán start ẹ̀ tán wá ń peddle ẹ̀ around. Ṣẹlẹ̀ mọ̀ àwa tó ń sọ fún tàdẹ̀ débẹ̀ rí, everybody accept pé ah, so ìlú kan wà tán ń ṣe bẹ́ẹ̀, everybody ń spread ẹ̀. Ṣùgbọ́n gbà tí ò sẹ́ni tó jáde, tí ò sẹ́ni tó takò, everybody believe pé bó ṣe rí nìyẹn. Ìgbà tán wá ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò yẹn, tán wá ṣe gbogbo ẹ̀ tán, thank God, nínú ìlú yẹn ara wọn tó ti wà nípò agbára ní Nàìjíríà tán ti inú ìlú yẹn jáde tán sì wà láyé. Ọmọ yẹn lọ bá wọn náà tó fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, wọ́n wá ń sọ pé àwọn máa sọ fún ẹni tó ń ṣojú àwọn nínú ilé ìgbìmọ̀ aṣòfin, wọ́n gbọ́dọ̀ wá nǹkan ṣe sí i, ó gbọ́dọ̀ lófin nǹkan tó máa dé pé ẹni tán bá gbámú tó sọrú ìtàn rándanràndan, ìtàn ségesège, ìtàn rédèrèdè bẹ́ẹ̀, wọ́n máa fọwọ́ òfin tọ̀ ọ́, ọlọ́pàá máa mú un. Tán bá wá mú un, á wá mú evidence ibi tó ti rí tán ti ń ṣe jáde. Tó bá ti lè mú jáde, kò lẹ́jọ́ jẹ́, kó mọ lọ láyọ̀ àtàláfíà. Ṣùgbọ́n tí ò bá rí ẹ̀rí ẹ̀ mú jáde, ohun tófin bá sọ pé kán ṣe fún un pé wọ́n á lọ ṣe fún un pé, ṣùgbọ́n wọ́n máa fi kéde síta, wọ́n máa sọ fún gbogbo èèyàn pé ìtàn yẹn o, irọ́ ni o, kẹ́nikẹ́ni má dẹ̀ sọ káàkiri mọ́. Mo nígbàgbọ́ pé látẹ̀yìn ìgbà tí mo ti rí prógráàmù yẹn, mi ì fi bẹ́ẹ̀ máa gbọ́ sítórì yẹn bí mo ṣe máa ń gbọ́ tẹ́lẹ̀ mọ́, ó lọlẹ̀.
So tá a bá wá ń pariwo lénìí pé eléyìí tó ń sọ yìí náà àti gbogbo ohun tó ń ṣe yìí, pé ẹ bá wa dá sí i, ẹ bá wa wádìí ẹ̀, ẹ fìdí òótọ́ kínní yìí, ẹ fi múlẹ̀, ẹ jẹ́ ká mọ àwọn tó ń ṣe kínní tó bá jẹ́ pé àwọn tó ń ṣe wà lóòótọ́, sódà kí gbogbo àhesọ tó ń gbé kàkàkiri yìí kó lè lọ sódò kó lọ mumi, gbogbo ìbàjẹ́ tí wọ́n fi ń kanlẹ̀ Yorùbá yìí kó lè lọ sódò kó lọ mumi. Tó bá sì jó òótọ́ ni, let it be revealed. Wọn kúkú ṣẹ̀ṣẹ̀ mọ́ balẹ̀ Yorùbá jẹ́, ìyẹn ò kúkú ní ká sọ pé àìsọmọ Yorùbá àbí? Ṣùgbọ́n tó bá jẹ́ pé rọ́ ni, ẹ jẹ́ akúkú fọra wa mọ́, ká wẹra wa mọ́ lẹ́ẹ̀kan náà. Àmọ́ síbẹ̀síbẹ̀, bàbá Àràbà, mo sì ń bẹ̀ yín o, ẹ dákun, ẹ dákun, gbogbo aṣọ kọ́ là ń sá lóòrùn. Ẹ má ro ti tàwọn wèrè wọ̀nwọ̀nyí, ẹ jẹ́ ká ro ti àwọn bàbá wa tí wọ́n ń fi òótọ́ ọnú ṣe tán jókòó sórí àpèrè. Àwọn nǹkan tí kò bá nílò pé ká máa sọ fún gbogbo ayé, ẹ dákun, mo bẹ̀ wá, mo rọ̀ wá ni. Ọmọdé ni mí wájú yín o, ẹ foríjì mí.
Ìyẹn ò lọ́wọ́ ṣẹ̀ṣẹ̀ wá nú rárá rárá. Nínú ìlú míì, ibi tí oògùn gbé wọ̀ lúnu o. Ẹ jẹ́ ká bẹ̀ láti, ẹ jẹ́ kí n lọ ṣàpẹẹrẹ Òṣogbo kékeré fún yín bẹ́ẹ̀. Ká lọ sọ́ṣogbo. Wọ́n ní àtùpà olójú 16 kan tí wọ́n ń tàn lóṣogbo gẹ́gẹ́ bí ìtàn wọn mi sọmọ bẹ́ẹ̀ o. Wọ́n nígbà tó máa tẹ̀lú yẹn bí wọ́n bá àwọn ewì ń bẹ̀. Àwọn ewì náà ní àtùpà yìí tó máa ń tàn tíbẹ̀ fi jẹ́ ilé ajé. Ọwọ́ àwọn ewì yẹn ló ti gba àtùpà yìí tó fi ń tàn dọ̀là. Láàárín àwọn àti àtùpà àti iwin, ẹ̀dá alààyè mélòó ló máa déhùn tó wà láàrin wọn? Ṣé yẹn ṣẹṣe? Ṣé yẹn ṣẹṣe? Ìyẹn bẹ́ẹ̀. So lóríṣiríṣi ìtẹ̀dó ìlú kọ̀ọ̀kan, ká má máa papọ̀ mọ́ṣẹ́ ṣe, ó ti pọ̀ jù. Nígbà tí Ìbàdàn máa tẹ̀dó síbi tó tẹ̀dó tó pé Ìbàdàn yìí, àwọn ọlọ́mọ àdéhùn táwọn bá òkè Ìbàdàn ṣe, tí òkè Ìbàdàn fi di tí wọ́n ń ṣọdún fún, tó fi ń ṣọdún fún òkè Ìbàdàn. Àwọn ọlọ́mọ àdéhùn tí wọ́n bá ilẹ̀ ẹbẹ̀ ṣe, àwọn ọlọ́mọ ẹni táwọn lọ ń pàdé lórí òkè Ìbàdàn dọ́là. Ìbàdàn ló lè pàtó ẹni táwọn lọ ń pàdé ńbẹ̀. Bí ilé ayé ṣe lọ káàkiri nìyẹn. Àwọn ibi tó gbé papọ̀ mọ́ ṣẹ̀ṣe nìyẹn, kò ń ṣe ṣe. Mo ń tẹnumọ́ pé ìyẹn kọ́ ní ṣẹ̀ṣe, òdàlú nìyẹn. Ṣé rí òdàlú yìí, ibẹ̀ ni àwọn àṣírí ń gbé. Tẹ́yìn bá wá rí àṣírí ìlú ẹnìkan, ẹ wà ní ẹ ṣe bí ibi báyìí, ṣe bí wọ́n pààyàn síbi báyìí, ṣe bí wọ́n ṣe báyìí sí báyìí. Ẹ jẹ́ ká bọ́ sí yàrá bọ́n èèyàn ṣe ń sọ̀rọ̀ ní àwọn olóṣèlú lé ní mi ò bá wọn sọ o. Ẹ wọ́n ròyìn pé ó lóye èèyàn tí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì olóye ẹ̀jẹ̀ tẹ́lẹ̀ mi ti ta sílẹ̀ kó tó dépò. Èmi ò mọ bí irọ́ ni bí òótọ́ ni o, ṣùgbọ́n àwọn rumors tá à ń gbọ́ nípa òṣèlú nìyẹn. Tó bá jẹ́ rumors tá à ń gbọ́ nípa òṣèlú nìyẹn, ẹ dáhùn, kí wàá ló pọ̀ òṣèlú pẹ̀lú ìṣẹ̀ṣe? Kí ló kọ òṣèlú pẹ̀lú ìṣẹ̀ṣe? Ṣé dandan ni kí èèyàn pààyàn tó kó fẹ́ dé, ó fẹ́ lọ sí ìlú ni? Kó ṣe dandan náà, kó ṣe dandan. So rumors tá à ń gbọ́ nìyẹn. Àwọn ewu tó wà ní pé lágbájá fẹ́ gba ilẹ̀ bàbá ẹ̀ padà lọ́wọ́ ènìyàn, òun ló mọ iye ẹ̀mí tó ń gbà kílẹ̀ tó di tòun. Ìyẹn fi hàn pé ilẹ̀ wa ilẹ̀ jagunjagun ni. Nígbà tó ń jagun tó ń gbalẹ̀ káàkiri, ẹ̀mí mélòó ló ti bógun lọ? Ṣẹ̀ṣẹ̀ṣe náà ló fi pa á? Ṣẹ̀ṣẹ̀ṣe ló fi jagun? Nítorí fẹ́ kó yé gbogbo ayé nìyẹn o. Tẹ bá ń pàtàn bẹ́ẹ̀ ṣe gbalẹ̀, tẹ bá ń pàtàn bẹ́ẹ̀ ṣe tẹ̀lúdó, tẹ bá ń pàtàn tẹ́ ṣe nínú ìlú yín, ẹ má so pọ̀ mọ́ ṣẹ̀ṣe, ẹ má so pọ̀ mọ́ ṣẹ̀ṣe. Ọ̀rúnmìlà ló lórí gbogbo oníṣẹ̀ṣe láyé, ètùtù ló sì mú wá fún wa. Kò sí ìṣe jàǹdùkú, gbogbo tá a sì bá lọ́wọ́ rẹ̀ kò sí tá a fi yàn ṣe. Inú mi dẹ́dùn pé bàbá yìí sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ní wọ́n ń safá bẹ́ẹ̀ ní sa ògùn, wọ́n ń sa ògùn bẹ́ẹ̀ ní safá. Ẹ láti mọ̀ pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni, kò jọra wọn. Ọ̀tọ̀ lóògùn, ọ̀tọ̀ nífà. Níṣẹ́ ni sísá wọn jọra wọn, iṣẹ́ wọn jọra wọn, nǹkan ń lò lọ́tọ̀ọ̀tọ̀. Ifá níṣẹ̀ṣe, ògùn làdàmọ̀dì tó wọ̀ lọ́sàn, ògùn làdàmọ̀dì tó wọ̀ lọ́sàn. Ǹjẹ́ ilé ká yé ògùn táwọn ará Òṣogbo kọ́ lọ́wọ́ wọn iwin tí wọ́n bá pàdé tó gbàlú lọ́wọ́ wọn? Ǹjẹ́ màdéhùn tó wà láàrin àwọn ará Òṣogbo àtàwọn iwin tó tẹ̀lé Òṣogbo dó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ káàkiri ìlú kọ̀ọ̀kan? Ṣé ṣẹ̀ṣe nìyẹn náà? Tọ́wọ́n náà bá dẹ̀ ń ṣe orò yìí, wọn ni wọ́n ṣe ṣẹ̀ṣe ìlú wọn. Ìṣẹ̀ṣe ti ìlú wọn nìyẹn, kò ń ṣe ṣẹ̀ṣe mọ́. Ìyẹn pé àwọn sopọ̀ mọ́ ṣẹ̀ṣe ìlú wọn, pé báwọn ṣe dá ìṣẹ̀ṣe yìí sí, báwọn ṣe dá ìlú yìí sílẹ̀. Ìyẹn pé àwọn nǹkan wà tó pé tá a bá yọ sísọ́ọ̀sì tí àmọ́ pọ́tọ̀tọ̀ ló wà. Ìṣẹ̀ṣe àgbáyé ó yàtọ̀ sí ìṣẹ̀ṣe ìlú àgbọ̀wá, ìṣẹ̀ṣe Òmù, ìṣẹ̀ṣe Mọ̀ta, ìṣẹ̀ṣe Ìjẹ̀bú Òde. Bọ́ ṣe ìṣẹ̀ṣe ẹni báwọn ṣe dá ìlú wọn lẹ̀, Bó ṣe dálù wọn lẹ̀ ti yàtọ̀ sí bọ́mìlà ṣe dálé ayé lẹ̀. Ìṣẹ̀ṣe tó wá di òbí àtàkọ nínú ìlú kọ̀ọ̀kan, ìṣẹ̀ṣe ti ìlú wọn àti ìṣẹ̀ṣe tí Ọ̀rúnmìlà fi lélẹ̀. Tó bá fẹ́ ṣẹ̀ṣẹ̀ ìlú wọn, wọ́n la gbogbo pé tó onílù fẹ́ lo ìlú o. Ìṣẹ̀ṣe tìlú wọn ni kò ń ṣara ìṣẹ̀ṣe tó Ọ̀rúnmìlà ń sọ. Ìlú wọn nìkan ṣoṣo pé ló nìyẹn, ìlú wọn nìkan ṣoṣo pé ló nìyẹn, àlẹ́ so yẹn pọ̀ mọ́ ní tí fà sọ àti tọ́mìlà tó lẹ̀. So ìyẹn mo fẹ́ kó yé gbogbo ayé lé ni pé àwọn orúkọ kan wà tí ó ń jọra wọn tá a fi ń wéra wọn tí ò dẹ̀ jọra wọn.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, dádì, arán mi sí ọ lónìí, mọ́mì. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.